So olówó ẹ̀kọ́ lè bá Ṣọ́lì sọ̀rọ̀, àwọn Muslim. Ṣọ́lì, open your mic. Ṣọ́lì, ó yá, tan mic now. Ṣọ́lì, Mr. Ṣọ́lì.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ̀, ẹ gbóhùn sókè.
Ó yẹ kó ti tap the 1 million. Àwọn tiwa wọn kàn ń fi àwọn èèyàn pa ni.
Iṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè sẹ̀.
Bí ẹni tí mo fẹ́ béèrè gangan ni pé ṣé mo pé ní èèyàn kan ṣáà ló dá gbogbo wa yìí, àbí normal normal ní ayé yìí ṣe?
Bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tẹ́ dókè ń bí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sálẹ̀ yẹn ti change o. Mo para àsàlẹ̀ yẹn yàtọ̀ sí pé ọwọ́ tẹ fi ń sọ̀rọ̀ lókè yìí o. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ máa sọjú náà bí ẹ get ẹ sọjú náà, ẹ jẹ́ kó ẹ ṣe bó ṣe ẹ sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ mi? Ẹ sọ pé ní Allah tí everybody ń sìn, tí gbogbo ayé ń sìn, pé ó lóyún ọwọ́ méjì, pé sìgìdì ní inú Mecca ló ń gbé kíní kan. Normal, gbogbo aláwọ̀ pé gbogbo ayé ló ní àwọn sìgìdì tó ń sìn kó tó di pé Islam dé, kó tó di pé Christian dé, ṣóyè yín? But normal normal, ìgbà tí Muslim tó di pé Islam dé, gbogbo ẹ̀ ó di pé wọ́n káṣẹ́ ńlẹ̀, everything, gbogbo wọn ní even nílẹ̀ Yorùbá wa yìí, gbogbo ara mọ̀ pé a ní àwọn ìṣẹ̀ṣe táwa náà ṣe, ìmí ò tí kú ńlẹ̀, ìmí dẹ̀ sì wà ńlẹ̀. So but ní ilẹ̀ Lágbáwá tí Islam yẹn ti jáde, normal normal, gbogbo ara mọ̀ pé wọ́n ní èdè tó ń sọ, wọ́n dẹ̀ ní tó ń pe Ọlọ́run wọn, ní tó ń pe Ọlọ́run wọn ní general ipò normal. A mọ̀ pé ní sìgìdì kan wà tó ń pè láàlà before, ó yẹ yín. Mo ti béèrè lọ́wọ́ àwọn tó ń já àgbàlagbà tó ń dẹ̀ ti explain fún mi pé sìgìdì kan wà tó tọ́ tó jẹ́ pé inú Kaaba yẹn náà ti ń sìn bọ̀. Ọlá pé sìgìdì yẹn jẹ́ òun ni ó tóbi jù ní àárín gbogbo àwọn sìgìdì yẹn, and then àwọn náà gbé àpọ́nlé fún jù nínú Mecca ní time ìgbà yẹn. So nígbà tí wọ́n fẹ́ àìsàn tí wọ́n fẹ́ mention kọ Ọlọ́run yẹn gangan gan, táwọn fẹ́ tí wọ́n fẹ́ mọ̀lẹ́ kí làwọn máa pè Ọlọ́run yẹn, nǹkan tó tóbi jù, ṣé ń gbọ́ mi? Nǹkan tó tóbi jù ní inú Mecca ńgbà yẹn tó jẹ́ pé wọn ò fojú kéré rẹ̀ àti tí wọn ò fojú tí wọ́n lè fi tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n lè bá ta anyhow, òun náà fi mention orúkọ yẹn pé Allah òun ni ọba tó jẹ́ ọba tó tóbi jù lọ láàrin gbogbo àwọn ọba yẹn normal. So náà fi mention pé Allah yẹn òun gangan òun náà ló dá ayé ló dọ̀run. And then ó kọ táwọn kan lẹ́ ń pe Ọlọ́run lọ́dọ̀ táwọn ní táwọn fi ń pe Elédùmarè níbí, táwọn fi ń pe Ọlọ́run níbí, táwọn àwọn tó ń wà ní USA tó ń pe Christian, tó ń pe Ọlọ́run ní God lọ́dọ̀ tàwọn ṣá, táwọn mìíràn ṣá ń pe Ọlọ́run ní different language wọn. Àwọn Arab náà, Ọlọ́run ní táwọn ń pe Ọlọ́run lọ́dọ̀ tàwọn is Allah normal normal. Àbí kí ni?
Mr. Ṣọlá.
Mo fẹ́ béèrè kan kó tó di
Mr. Ṣọlá.
Ẹni sùúrù kó tó di pé
Mr. Ṣọlá, ẹni sùúrù. Mr. Ṣọlá, ṣé wà ń bẹ̀? Ta ni plug yín bí àlejò máa lo plug kan náà? Ta ni plug yín? Plug wo lẹ̀ ń lò?
Plug mi wọ náà máa fọ.
Plug wo lẹ̀ ń lò bí àlejò máa lò kan náà?
Irọ́, mo ṣá.
Ṣé kò ń ṣe ẹni tó máa ń fún lùwò ló ń fún yín? Ṣé Farouk, ọ̀dọ̀ Farouk lẹ máa ń gbà àbí ọ̀dọ̀ Síkírù lónírù?
Irọ́, Farouk.
Tó bá jẹ́ ọ̀dọ̀ Farouk àbọ̀dọ̀ Síkírù lónírù, àwọn yẹn dà bọ́. Tó bá jẹ́ ẹni tó ń fún olúwo yẹn, mi ì fẹ́ gbà ọ̀ ṣẹ́gẹ̀tì. So ẹ tẹ̀síwájú lọ, ẹ káàbọ̀.
So ó kọ tó fi ń pe Ọlọ́run lọ́dọ̀ tàwọn is Allah. Normal normal, gbogbo ara mọ̀ pé ẹnìkan ṣáà ló máa dáyé, wíwẹ́dẹ̀ ṣe gidi tán gbé yẹn, tán gbé dó yẹn ló dáyé. Nínú ẹ̀sìn Islam tó ń mú wá, ẹ máa gbọ́ o, nínú ẹ̀sìn Islam tó ń mú wá, bẹ́ẹ̀ mi ṣe tí ṣe ń practice ẹ̀ ṣá, mo find the peace níbi ibẹ̀ tó yẹ pé tí máa need nǹkan lọ́dọ̀ ẹni tó dá mi, ẹni tó jẹ́ creator tèmi gangan gangan, normal normal, ẹni tó jẹ́ creator mi, tí máa need nǹkan through Islam yẹn, tí máa fi bẹ creator mi, tí máa fi bẹ ìṣẹ̀dá mi pé kó provide nǹkan yẹn fún mi, ó máa ṣe fún mi ní ṣá, mo mọ wíwẹ́ jẹ́. So gbogbo pé ẹ kíní kan Allah sí gidi ni pé tẹ́ ń wá bẹ́ẹ̀ ṣe máa confuse àwọn èèyàn ṣá.
Kí ló wá dé, ẹni sùúrù, bọ̀dá confuse, kí ló wá dé tó jẹ́ pé àtijọ́ tó ti ń lọ Mẹ́kà, àdúrà Nàìjíríà ò gbà, tó jẹ́ nú ìyá náà la wà? Kí ló ṣẹlẹ̀, bọ̀dá confuse? Kí ló dé tó jẹ́ àdúrà tí yín nìkan là ń gbà? Nàìjíríà ń worse sí ni, kò sí hospital, kò síná, kò sí omi, kò sọ́nà. Àwọn ìyàwó yín tó bá fẹ́ bímọ, wọn máa ń ranjú níbi olóṣì báyìí, tó wọn máa gbàdúrà kan má kú bọ́mọ kú. Kí ló dé tó jẹ́ àdúrà tí yín nìkan ló ń gbà, tádùrà ẹlòmíì ò gbà? Ẹ máa mọ òótọ́. Ẹ ti rí òótọ́ ńlẹ̀, ojú yín ti rí òótọ́, etí yín ti gbọ́ òótọ́, ẹnu yín sọ òótọ́, ẹ tún sì máa parọ́ òṣì náà ni. Kí ló ṣẹlẹ̀? Irú olórí burúkú wo nìyẹn? Àdúrà wo ló ń gbà? Àdúrà gbà lẹ lọ sí Dubai, lẹ lọ ń bá wọn fọlẹ̀ ńbẹ̀.
Àdúrà yín gbà lẹ́ ń lọ sí Libya, lẹ́ lọ́ bá wọn fọ̀gbẹ́ ìyá arúgbó ń bẹ̀. Ṣé ẹ̀yin wá sọ pé àdúrà yẹn nìkan lẹ màdúrà gbà ju àwọn àfáà tí wọ́n tó ń kówó lọ Mẹ́kà? Àtijọ́ tá a ti lọ kówó lọ Mẹ́kà yín kò dẹ̀ jókòó kẹwọn pé kí ló change nínú ìlú wa? Àti inú ìyàbọ̀ sínú ìyá náà ni. Ẹ dẹ̀ wá wá bí ẹ náà confuse àwọn èèyàn lẹ́yìn nǹkan tẹ́yìn náà ti fẹnu yín sọ so many things. Na wá for you o.
Tí wọ́n bá bá lọ Mẹ́kà, lọ́ máa get oye.
Ẹ wọ, ẹ jẹ́ ká gbọ́ràn jàre, kẹ́ bọ́ọ̀lẹ̀ kẹ́ lọ.
Mr. Ọba ọbalọmọ ṣe Mr. Ṣọlá, ṣé wàá mẹ́ Mr. Ṣọlá?
Ń dá yín lò.
So ẹ kalẹ̀. So mo fẹ́ béèrè, ṣé Allah náà ni Ọlọ́run Elédùmarè? Ṣé Allah náà ni?
Ó ló dá gbogbo ayé.
Ok, ẹ ṣe báyìí, ẹ máa ń kírun àbí?
Máa gbọ́, ẹnìkan kò tí ì rí rí ẹnìkan.
No, mo ti gbọ́, ẹ ní sùúrù, Mr. Ṣe máa ń kírun?
Dáadáa dáadáa.
Ṣé Yorùbá lè máa fi ń kírun àbí Lárúbáwá?
Lárúbáwá ni.
Ẹ kí ló dé ṣálá ò gbọ́ Yorùbá ni?
Ah no, èdè tí wọ́n fi normal, èdè tó fi mú ẹ̀sìn yẹn wá ni tí máa fẹ́ gbàdúrà.
No, ẹ ti ẹ ní sùúrù náà. Ṣálá mo ti ẹ̀yin lẹni pé Allah bóun náà ni Elédùmarè. Mo wá sọ pé ṣé Allah ò wá gbọ́ Yorùbá náà pọ́nmọ́ Yorùbá lẹ́yìn?
Ẹ máa gbọ́, ṣé mo
No, ẹ ní sùúrù náà. Ẹgbẹ́ mi àti yín kànjọ ń sọ̀rọ̀ sí mi àti ìwọ núwèé. Allah ń sìn, ẹ má gbọ́, ẹ má ẹni sùúrù. Allah ẹ lóun náà ní Elédùmarè. So ṣe lè kírun pẹ̀lédè Yorùbá tó bá jẹ́ pé Allah náà lè Elédùmarè? Ṣèbá Allah dẹ̀ gbọ́ gbogbo èdè, ṣe lè kírun pẹ̀lédè Yorùbá?
Ẹ jẹ́ explain àyìn yẹn fún yín báyìí.
Ok.
Nísìnyí, àwọn tó ń dáfá, wọ́n máa fẹ́ kí fá wọn, wọ́n máa fẹ́ kí fá wọn. Nígbà tó jẹ́ pé èbó náà fẹ́ ṣẹ́fá fún, bó jẹ́ ìlú èbó náà ti fẹ́ ṣẹ́fá yẹn, èdè Yorùbá náà máa fi kí fá.
Ẹ máa gbọ́, ṣẹ́rí tẹ́lọ̀ yẹn ń sìn. Ṣé ẹ mọ̀ pé ṣọ́wọ́n àwọn ti Brazil yẹn, àwọn òyìnbó yẹn, ṣé wọ́n ti wá sọ pé nǹkan tọ̀dọ̀ ti wá yẹn tọ̀dọ̀ tọ̀wọ́n náà ni, àbí wọ́n kàn tí ọ̀dọ̀ wa yẹn wọ́n lóhun àwọn wá ṣe? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nísìn, nǹkan tí nǹkan tẹ́ ń sọ fi yàtọ̀ ni pé ẹ̀yin lẹ́ ń ti Allah má wà lọ́rùn, ẹ ní Allah náà ní Elédùmarè. Ṣẹ̀gẹ́ tọ́dẹ̀ tó mú Allah dé làwa ti mọ Elédùmarè nílẹ̀ wa. So nísìnyí tí wọ́n sọ pé Allah náà lè Elédùmarè yẹn, so ẹ rí i pé ẹ ti rí yàtọ̀. So kí ní ló tí ẹ wàá lè kírun ní èdè Yorùbá tó wọ́n jẹ́ pé Allah náà ní Elédùmarè yẹn? Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbà wó nìyẹn, ṣẹ́gẹ́tì.
Ẹni tí èèyàn bá máa sìn, èèyàn máa mọ pé èèyàn máa mọ way tó máa fi sìn.
Kò yé mi nǹkan tẹ́ ń sọ. Ẹ get ó dàpẹ́, ẹ get nǹkan tí mo ń sọ. Ẹ sọ pé Allah náà ní Elédùmarè, mo wá ní kí ló dé tẹ́ lè kírun ní Yorùbá tó jẹ́ pé Lárúbáwá lẹ gbúdọ̀ sọ?
Ẹni tó gbẹ̀sìn yẹn wá àti bí tán ti gbà wá, ó ti yé yín, àti bí tán ti gbà wá.
So ẹ ti gbà pé nǹkan yẹn ò ń ṣe tiyín, wọ́n mú wá bá yín ni, àbí ṣe bí?
Ẹ ah, ṣé ibì kan náà nìkan máa ti bẹ̀rẹ̀ kó tó
So ìyẹn àkọ́kọ́. Ẹ má bínú. Ẹ̀kejì, kí ló dé tẹ́ bá fẹ́ ṣe Islam, ẹ gbúdọ̀ tún jẹ́ orúkọ wọn ọmọ Lárúbáwá? Ẹ ní sùúrù. Kí ló dé tẹ́ gbúdọ̀ tún jẹ́ orúkọ? Ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Kí ló Mr Sholi, kí ló dé tẹ́ gbúdọ̀ jẹ́ orúkọ wọn Arábù náà? Kí ló dé? Mo ní kí ló dé tẹ́ tún máa jẹ́ orúkọ wọn, ẹ máa ṣéǹjì orúkọ yín kúrò lórúkọ Yorùbá, kí ló dé tẹ́ máa jẹ́ orúkọ Arab?
Tí máa ń jẹ́ orúkọ Arab, máa lórúkọ Yorùbá tèmi náà.
No, kí nìdí? Ó yẹ kẹ́ ti ibẹ̀ yẹn gan, mo fẹ́ fi tú yín, omi tí ìfẹ́ wọnú ìwé fún yín. Ibẹ̀ ló yẹ kẹ́ ti já pé nǹkan tí ẹ̀ ń ṣe yẹn, àṣà àti ṣe àwọn Arábù yẹn ni. Tẹ́ tó bá Allah sọ̀rọ̀, ẹ máa kọ́ èdè Lárúbáwá. Èdè Lárúbáwá lẹ fi máa bá sọ̀rọ̀ yẹn àkọ́kọ́. Tẹ́ bá fẹ́, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ni, kéde ó lẹ fi ń kírun.
Súrà tí máa fẹ́ tí mo fẹ́ fi sin Ọlọ́run pé súrà tí mo fẹ́ fi sin Ọlọ́run. Mo yóò
Ẹ ṣe bí èdè Lárúbáwá ni. Ah, Mr. Ṣọlá lẹ́ ń ṣe báyìí náà. Ẹ máa gbọ́, Quran tẹ́ fẹ́ ka, èdè wo lọ́ fi kọ́? Ṣe bí èdè Lárúbáwá ni?
Lárúbáwá ni.
Ẹ̀hẹ́n, so orúkọ tẹ́ tún máa jẹ́ náà orúkọ Lárúbáwá, bẹ́ẹ̀ ṣe máa múra ó jẹ́ Lárúbáwá. Ṣé ẹ tí ì rí nǹkan yẹn bíi pé ẹ ń ṣe àṣà àti ṣe àwọn ẹni ẹlẹ́ni? Ẹ tí ì rí bẹ́ẹ̀?
Èmi ò múra ní múra Lárúbáwá kọ̀ọ̀kan.
Bọ̀ ẹ máa jẹ́ orúkọ wọn, ẹ máa jẹ́ orúkọ wọn.
And then
So no, ẹ ní sùúrù, Mr. Ṣọlá. Ṣé ẹ máa gbọ́, ẹ rí pé, ẹ ní sùúrù, ẹ rí pé wọ́n ti kọ́kọ́ sọ fún yín pé orúkọ yín ò dáa, gbogbo nǹkan yín ò dáa, ẹ máa jù ú lẹ̀, ẹ máa wá mú ti Àràbù. Ẹ mọ̀ pé tùmọ̀ nǹkan tí wọ́n sọ fún yín nìyẹn.
Yes sir. Olówó Èkó, ṣẹ́ ń gbọ́ mi?
So ẹ máa gbọ́, ẹ máa ó nídìí mo ṣe fẹ́ lo Quran fún yín. Mi bú yín bọ́, ẹ máa gbọ́, mi bú yín bọ́, ẹ máa mo understand yín bọ́, mi rò bí ẹ mọ Quran púpọ̀. Ìdí tí mo ṣe fẹ́ ṣe Quran, mo kàn fẹ́ ká jọ sọ̀rọ̀ ṣẹ́gẹ́, ká kàn jọ sọ̀rọ̀ èmi àti yín. Mo ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ẹ sọ pé ní
Mo ń gbọ́ yín, ṣe wà ń bẹ̀?
Mo sì wá ń bí, mo wà ń bí gbọ́ ni.
Ó yá, mo ń gbọ́ yín.
Like wọ́n bí mi sínú Muslim, bọ́n ṣe bí mi sínú Muslim, gbogbo ẹni tó ń bí ṣá pé ní bọ́n ṣe kọ́ àwa wọn ní inú Muslim wọ́n máa bí ọ sí. Èyí tó máa ti bí ọ sáyé, wọ́n máa ṣe ẹ̀ gbà pé ẹ.
Ok, Mr. Shirley, ṣé mọ̀ pé Muslim ò ní orúkọ kan? Kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Muslim, ṣé mọ̀ àbẹ́ mọ̀?
Lọ́wọ́ àwọn ọmọ.
Ẹ ṣe no, ẹ jẹ́ ń sọ fún yín, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Muslim. Gbogbo orúkọ yẹn, orúkọ wọn Arabu ni, orúkọ wọn Arab. Wọ́n ti ń jẹ́ àwọn orúkọ yẹn tí Islam tó bẹ̀rẹ̀.
Ẹ wá máa gbọ́ mi, ṣé ń gbọ́ mi sà?
Ẹ ní sùúrù, wọ́n ti ń jẹ́ àwọn orúkọ yẹn tí Islam tó bẹ̀rẹ̀. Ṣó ti yé yín? So kí wàá nìtumọ̀ pé orúkọ kan orúkọ Muslim?
Ṣé ó ti ń yé yín àbí kò yé yín?
Tọ́ máa fún ọmọ lóko lónìí, wọ́n máa sọ pé ní eléyìí jẹ́ like Tajudeen lélẹ̀ o.
Ẹ máa gbọ́ mẹ́rin, Mr. Ṣọlá, ẹ ní sùúrù. Mr. Ṣọlá, Mr. Ṣọlá, mo ọmọ máa fẹ́ ṣe Quran fún yín, mo rí pé ẹ mọ Quran púpọ̀. Ẹ jẹ́ n ṣàlàyé, ẹni ó máa yé yín sìn, ó máa yé Mr. Ṣọlá. Ìgbà tí wọ́n bí Muhammadu, wọ́n ti sọ lórúkọ. Ìgbà tí Muhammadu pé 40 years ló bẹ̀rẹ̀ Islam. Ṣé nǹkan tí mo sọ ti ń yé yín? Àwọn èèyàn ti ń jẹ́ Aisha tó tó bí Muhammadu, àwọn èèyàn ti ń jẹ́ Khadija tó tó bí Muhammadu, àwọn èèyàn ti ń jẹ́ Abdullahi tó tó bí Muhammadu. Gbogbo àwọn orúkọ tó wà lẹ́nìí sìn tẹ́ ń lò, àwọn èèyàn ti ń jẹ́ àwọn orúkọ yẹn. Ṣó yẹ yín nǹkan tí mo sọ? So orúkọ tẹ́yìn bá ń jẹ́ ń sìn, gbogbo orúkọ tí wọ́n ti ń jẹ́ nígbà tí wọ́n ń ṣẹbọ nílùú wọn yẹn náà, òun lẹ́yìn wá ń jẹ́ ń sìn. Àbí ṣé Muhammadu mọ orúkọ tuntun wá lẹ́yìn ìgbà tó dá Islam lẹ̀?
Gbogbo nǹkan tó máa sọ ọmọ, ṣẹ́ ń gbọ́ mi?
Ẹ.
Ó máa mọ̀ túmọ̀ rẹ̀ tó yẹ.
No, ah, Mr. Ṣọlá, ẹ̀hún tí tó pa máìkì ẹgbẹ́, mo fẹ́ kẹ́kọ̀ọ́ gbọ́ nǹkan tí mo sọ kó yí eyín kẹ́ gbọ́. Mo ní tí wọ́n tó bí Muhammadu, gbogbo àwọn orúkọ tí ẹ̀ ń jẹ́, táwọn èèyàn ń jẹ́ lé nísìn nílẹ̀ Lárúbáwá, òun ni wọ́n wá ń sọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bá wọn ṣe Islam. Ṣé nǹkan tí mo sọ ṣó ti yé yín àbí kò yé yín?
Ó yé mi.
So kí wàá ní ìtumọ̀ orúkọ yẹn? Ìgbà tí wọ́n ń ṣe ẹbọ, tí wọ́n ń bọ ṣìgìdì Allah yẹn ni wọ́n ti ń jẹ́ gbogbo orúkọ yẹn. Bàbá Muhammadu, Abdullahi. Ìtumọ̀ Abdullahi ní ẹrú Allah. Bàbá tó ẹni tó bí Abdullahi jẹ́ Abdulmutalib. Ṣé ń gẹ́tì nǹkan yẹn? Ẹrú Allah tó jẹ́ Mutalib. Ṣé ń dè wọn ò dẹ̀ tí ì máa ṣe Islam, Islam ò tí ì dé ńgbà yẹn. Ẹ wò ìyàwó ẹ̀ tó fẹ́, kí lẹ sọ?
Sà, ṣe máa gbọ́ mi?
Wọn pẹ̀lú yín.
Lánàá bí dé Islam ti wà, kò kàn tí ì fẹsẹ̀ múlẹ̀. Ẹ máa gbọ́, kò tí ì fẹsẹ̀ múlẹ̀ ni ó ti wà kó tó di pé ó dé bọ̀ náà. Ẹni tó kàn lè gba ìwé tó yẹ pé ó kàn lè fi clear everything, fi clear dáadáa dáadáa, ẹ̀hẹ́, òun lànà bí wa Muhammad sallallahu alaihi wasallam kó tó di pé lánàá bí wa ayé pàpàpàpà.
Ok, ta ló kọ́kọ́ ṣe Islam? Ṣe lè fún wa lẹ́rìí?
Practice Islam even gan.
Ta lẹ sọ pé ṣe?
Àtàyè Jésù wọ́n ti practice Islam látàyè ìgbà yẹn.
Ok, ẹni sùúrù, báwo ni Jésù ṣe, ẹni sùúrù, báwo ni Jésù ṣe gba ṣàádà? Aṣáájú Allah Jesus Christ lahu Jesus amda, àbí báwo? Ẹ gbà mí náà, báwo ni Jésù ṣe gba ṣàádà, Mr.
Ẹ jẹ́ explain àárín yẹn fún yín. Ìgbà yẹn wọ́n sọ, wọ́n jẹ́ kó yà wá pé
No, ẹni sùúrù, mo ní báwo ni Jésù ṣe gba ṣàádà? Ẹni sùúrù, Mr. Sholi.
Wàá ní lọ́kàn, wàá ní mọ́ irun tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó gbà wá, òun ni òun fi ló fi di pé àwọn èèyàn ní gbogbo àwọn èèyàn máa fi ń dájẹ́ irun tó gbà wá.
Ok, Mr. Ṣọlá, ẹni sùúrù, mo ní báwo ni Jésù ṣe gba Islam? Ẹni pé látàrí Jésù ni Islam ti bẹ̀rẹ̀.
Ní Islam ti wà, wọ́n ti ń practice yẹn.
Ok, báwo ni Jésù ṣe kírun gbàtà ló gba Islam pé Muslim náà ni, báwo lè kírun?
Ó wà ní Bible pé Jésù kírun náà. Ó wà ní Bible pé Jésù ó do ìgbòlẹ̀ fún Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Àdúró wájú anybody ò dúró wájú báyìí ó ní.
Ẹni sùúrù, mo tẹ̀ sọ pé ṣé plug yín tẹ̀ ń lò, ṣé kò ń ṣe plug Olúwo ẹ ló ti ẹ, Mr. Ṣọlá?
Tọ̀rọ̀ ó máa ń dàbí nǹkan.
No, ok, ẹ̀yin ẹgbọ́n rẹ̀ tẹ́ ń sọ fúnra yín, ẹ ní Jésù Muslim ní Jésù. Ok, ẹ ká ṣe báyìí, ẹ máa gbọ́, ẹ mo ti gbọ́ pé báyìí sẹ́yìn ẹ fẹ́ gbà ó yẹ, ẹ fún mi lẹ́rìí pé Jésù Muslim ni.
Táwọn èsì nǹkan tí ẹni tí àwọn
Ẹ fún ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ti sọ pé ẹ fẹ́ ká jọ, ẹ máa gbọ́, ẹ ti ní ẹ fẹ́ ká rorí sọ̀rọ̀ lásán, so ẹ fún mi lẹ́rìí pé Muslim ní Jésù. Ṣẹ gbọ́, Mr. Ṣọlá?
Ẹ̀rí pé Muslim ní Jésù?
Bẹ́ẹ̀ ni tẹ́ sọ, ẹni pé Jésù ló kọ́kọ́ ṣe Islam tánàbí tó ṣe.
Ah, ó ti ń gángan gan gan, ó ti kọ́kọ́ sọ nínú ọ̀rọ̀.
Ẹ fún mi, ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí.
Èmi ò mọ Bible tó báyìí, mi ò ṣe mọ Bible pàápàá.
So ẹ má bínú, so ẹ lẹ́rìí nínú Quran àbí Hadith, Bible ẹ tún fẹ́ lọ mẹ́rìí tí yín wà?
Ah, mo lè mú nínú Bible because mo ti, ẹ máa gbọ́, mo ti rí di tinú Bible níbi.
Ẹ ní ẹ ti ṣe Christian náà rí àbí ẹ ti ṣe Christian rí?
Mo ṣe Christian rí kẹ́.
Kí wàá lẹ wá dénú Bible?
Ah, èmi tẹ̀mí gbá ìṣáàtì ni mò ń
Ok, ẹ ó ti dàbí báyìí, ẹ máa gbọ́ báyìí sìn, màá mọ̀ bóyá arítẹnilẹ́ni mọ̀ ọ́n ní àbẹ̀mọ tí yín. So ẹ jẹ́ ká ṣe báyìí kí lè mọ̀ pé Muslim tiẹ̀ ní kí lórúkọ Muslim yín tó lórúkọ tí mo rí ń bí jẹ́ ẹ̀hún ṣó ẹ̀jẹ̀ hàn.
Lọ́lí.
Ẹ kí ṣé orúkọ Muslim yín náà lélẹ̀?
Ó kọ Muslim mi Tajudeen Adéẹ̀sì.
Ok, Mr. Tajudeen, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹlẹ́ẹ̀tì ẹ máa ń gbá research, ẹ ti mọ Bible dáadáa. So báyìí sí kí lè mọ̀ pé Muslim ní pé Tajudeen lórúkọ yín, ẹ ka alif, ẹ jẹ́ n pa máìkì kí fi mọ̀ pé Muslim ní ẹ ṣe.
Kí n ka alif, mo mọ alif tó bá jẹ́ yẹn.
Bí ajá lọ.
Alif ba ta sa, èló lẹ máa fún mi tí máa ka alif? Ó yẹ kẹ́ lè.
Fún yín lówó nígbà tẹ́ lọ gbá research Bible. So kí lè mọ̀ pé Muslim ní ẹ tẹ̀síwájú, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sáré ṣe tán, ẹ jọ bàbá.
Olówó Èkó. Olówó
Ẹ gbóhùn sókè, Mr. Shole, ẹ ka alif, ẹ ṣe.
Dal, sal, ro, shain, shin, shin, sod, lod, ain, gain, sha. So.
Olówó Èkó, bọ̀bọ́ yìí ò wá òkè, ẹjọ́ máa ń bá tiẹ̀ lọ, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ fún wọn, ẹ jẹ́ ká fún wọn láyè tán kọ́ lọ. So Mr. Shole, ẹ gbóhùn sókè, ẹ ka alif yẹn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ kà, ẹ tún bẹ̀rẹ̀ network yín lọ, àgbọ̀n nǹkan tẹ̀ ń kà, ṣẹ gbọ́.
Alif, jàpá mẹ́ta. Alif, ba, ta, sa, jim, el, au, dal, sal, ro, shain, shin, sin, sod, dod, ain, gain, sa, lam, alif, amsa, hau, wasalam. Oh, fuck.
Àwo kọ̀ àwo ni.
Gbogbo ilé ó lè ti pẹ́ tí wọ́n ti kà á, so èmi ò tí ì fẹ́ dá wọn lẹ́bi. Mr. Tajudeen, tẹ́ bá wà ń bẹ́ẹ̀, lè ṣí máìkì yín. So ẹ ṣe báyìí, ẹ ka Fatia.
Ṣé fẹ́ gbọ́ pé fuck fuck ló fi parí ẹ̀?
Ẹ mọ ẹ ka Fatia tó lọ náà, ẹ ka Fatia, Mr. Tajudeen. Ah, ọ̀gá, ẹ ka Fatia.
Ẹ ó fi máa ka fatia yẹn. Bọ̀ kí lẹ fẹ́ yẹ máa ka gbogbo nǹkan yìí fún? Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ò fọ́ọ̀kù tàbí? Ànábì ló gba gbogbo eléyìí wà. Ṣé ń gbọ́ mi sà?
A fẹ́ fi mọ̀ bóyá mùsùlùmí ni ló bẹ́ẹ̀ ṣe ń ṣe research dáadáa, ká lè mọ̀ bóyá ẹ ṣe research yín dáadáa.
Bismillah. Alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Dey hear me?
Mo à ń gbọ́ yín. Ó yẹ ẹ tú nǹkan tẹ kà yẹn tú ní èdè Yorùbá.
Gbogbo eléyìí kò kọ nǹkan tí mo bá wá bí, nǹkan tí mo bá wá bí ni pé wọ́n ṣe
Ara nǹkan tẹ bá wá náà nìyẹn. Ara nǹkan tẹ bá wá nìyẹn, ẹ bá wa tú. Ẹ ṣé.
Mo bá wá kọ́, ara nǹkan tí mo bá wá kọ́, nǹkan tí mo kàn lè bá wá bí kò ju pé wọ́n ṣe kà
Ẹ bá wa ok, nǹkan tẹ bá wá a máa lọ bẹ̀, ẹ bá wa tú fátà tẹ kà yẹn.
Ẹ lọ bá ìṣe
Ẹ bí Jésù ó hàn pé kò lè tú. Ẹ release bẹ̀bọ̀ ìkú máa lọ.
Nàìjíríà tó bá láwọn ò ṣe ìsìlámù mọ́.
Ẹgbẹ́ ló bí wọlé ẹjọ́.
Olówó Èkó, bàbá mi, MS, bàbá mi, ẹ dákun, ẹ jẹ́ bọ̀bọ̀, ẹ jẹ́ kí arákùnrin, ẹ jẹ́ kó máa lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ.
Kò lè tú náà. Èyí náà ti máa rò pé kò Kò lè tú. Tó wà waste time. Kò lè tú.
Àwọn lè tú náà tó bá jẹ́ tútù.
Ok, ó yá, ẹ tú gbà yẹn. Mr. Ṣọlá, ẹ tú gbà yẹn. Ẹni tá a ní kó ṣàánú tó bóra kankankan.
Ó ti lọ. Ní tá máa sọ fún wọn nù.
Salamu alaikum.
TikTok ò like Allah ò, torí Allah ní TikTok fi rí mi bọ́.
Tán bá ní kí ìjímèrè
Yeah, Mr. Olóòtú, ẹ káàbọ̀ sórí ètò. Kí lẹ ní fún wa?
Salamu alaikum.
Ẹ ní sùúrù sà. Olóòtú.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kálẹ́ gbogbo ilé.
Ẹ kàlẹ́ sọ̀rọ̀.
Káàbọ̀.
Látòrí ẹni tó kó wa jọ síbi MS àti olówó Èkó, mo lè mọ̀ lè dákọ̀, gbogbo ilé pátá mú kí àtàwọn tí wọ́n wò wá náà, àtàwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n ṣe ń bì, àtàwọn tí wọn ò tẹ̀lé, gbogbo yín pátápátá mú kí.
Gbólóńkì yín.
Arákùnrin tó sọ̀kalẹ̀ ọ̀hún, tá máa sọ pé kí ìjímèrè kó sọ gígùn kó má bàa gungi aládìí, èyí òun ti gungi aládìí lálẹ́, ó sì dá lójú pé kò lè fara rẹ̀ sùn. Ṣùgbọ́n
Ẹ fi brọ́dà wa ńlẹ̀ jọ.
Ibẹ̀ kọ́ ni mò ń lọ. MS, ẹ ṣe àdùpẹ̀. Ṣe rí àgbò kọ́gbọ́n o. Mo fọlọ́run búra. Àwọn bàbá tó sì bí àwa jẹ́ á mọ̀ yìí pé àìdàgbà sí nǹkan tá a bá mọ̀, ní tá a bá mọ̀ á mọ̀ ni. Ọ̀dà, ẹ lọ bá àgbàlagbà ní ìsìn pé kó fún yín mọ̀ràn, ṣé ẹ mọ̀ bó ṣe lókìkí rẹ̀? Torí náà MS, ní tẹ́ ń ṣe méjì ni. Àwọn kan lè rí bí ìtakò, àwa kan lè rí bí pé káàrí ẹ kú iṣẹ́. Torí wípé a tako nǹkan kan. Tiwa ni wípé ẹrẹ̀ tiwọn, ẹrẹ̀ tí ń bẹ lára tiwọn tẹ́lẹ̀ kó tó di pọ́n débi. Ìmọ̀ṣẹ́ ráwọn bàbá wa nígbà náà lọ́hùn, ìdí tán fi gba kínní kò yé mi. Kò yé mi. Bóyá tọ́lọ́run bá sọ pé ọlọ́jọ́ dé, tá a dàgbà, tá a bá rí kan nínú wọn, ká ní pé a máa ríra wa lọ́rùn, a lè bí wọn.
Kò yé wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ ti la ọ̀pọ̀ ms, ẹ ti la ìkànnì nìyí, torí kì í ṣe ẹ̀yin, kì í ṣe ẹ̀yin, Ọlọ́run ni. Ẹ ti la ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú sí nǹkan tí a mọ̀. Kódà àwọn tán wà nínú ẹ̀sìn yìí gan ti là wọ́n lójú sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọn ò mọ̀, tó kàn ṣe wípé àmì la máa ṣe sí nígbà tá a wá túmọ̀ rẹ̀ tí ò yé wa. Àìsí ìgbọ́n tó nǹkan téèyàn ò mọ̀. Ms, gbogbo ibi tí mi ì mọ̀ bóyá ẹ ti mọ̀, bóyá ẹ ti níyàwó, gbogbo ibi tí àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ asọmọgbé wọn, gbogbo ibi tẹ́ ẹ rúwé dé, tẹ́ ẹ ta gbòǹgbò dé, àti ibi tẹ́ ẹ tún rúwé dé, tẹ́ ẹ tún ta gbòǹgbò dé, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan ìkankan nínú wọn. Torí pé mo rí i pé ọ̀nà kékeré tẹ́ ẹ lè gbà láti yọni kúrò lóko ẹrú ni. Mùsùlùmí ní ìbàjẹ́ nígbà tí mo délé kéwú.
Bàbá olóòtú, àwọn èèyàn ní kẹ́ times two ọ̀rọ̀ yín.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti máa ń tẹ̀lé ms tipẹ́, ṣùgbọ́n mo láǹfààní láti wọlé ló jẹ́ kí n lè yànnà lára mi báyìí. Ẹ dákun, ẹ má bínú. Nígbà tí mo délé kéwú, náà bá ń kó patí ẹ bò mí. Mo kàn lọ bá Aláàjì ni. Aláàjì, wọ́n ná mi lé kéwú, kì í ṣèdè mi yìí gbọ́. Aláàjì sọ pé ọ̀dà tó bá fẹ́ kó kó kó, tó bá fẹ́ ṣe kó o ṣe. Ó ti yín lórí èdè lédè. Nígbà tó wá yá, mo wá rí i wípé àwọn ará bí yìí gan, ìtàn kọ́ wa, àwọn gan, àwọn náà wọn ò lò ó. Torí èmi ò tí ì rí ibi tí Àdìgún tó dúdú, Àdìgún dúdú mò ń sọ o, tó ti fẹ́ Aisha Lárúbáwá rí. Èmi ò tí ì rí ìgbéyàwó òun rí láyé tèmi o. Torí náà, àwọn gangan ni racist. Nǹkan tí wọ́n ń preach, wọn practice ẹ̀. Wọ́n ń lò wá ní, wọ́n ń lò wá gẹ́gẹ́ bí nǹkan tí ms máa sọ pé ẹ̀sìn pé èèyàn fẹ́ gbalẹ̀ káàkiri ni. Ṣó ti yín? Torí náà, inú mi máa ń dùn tí n bá wo ètò yín, tí n bá come across ẹ lórí FYP, inú mi máa ń dùn gan. And each time, I try láti like, then láti comment, just to let them know that fine, we are now waking up. Tá a dẹ̀ ṣe ń sọ jí padà yìí, ó dáa ká máa sọ jí dáadáa, nítorí pé àwa náà la lè gbára wálẹ̀. Kò sẹ́ni kankan tó lè gbára wálẹ̀, àwa nìkan náà la lè gbára wálẹ̀. Bẹ́yìn ṣe bẹ̀rẹ̀ yìí, tá a bá tún rẹ́lòmíì tó tún dìde, tẹ́lòmíì tún dìde, tí a sora wa pọ̀, tá a ṣera wa níṣọ̀kan, á gbára wa kúrò lọ́wọ́ ẹ̀sìn yìí. Wọn ò ní gbé dọ́dọ̀ tiwa ni, wọ́n lè gbé débòmíì, wọn ò lè gbé dọ́dọ̀ tiwa. Mo tún wá wo ètò yìí kan tẹ́ ti sọ, tẹ́ ti ń challenge ẹnìkan yìí pé kó sọ nǹkan márùn-ún tó jẹ́ iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì tánàbí ṣe rí, tẹ́ni ẹ tí ò rí sọ. Tá a bá dé ohun tó tọ́, bó ṣe rí nìyẹn. So ms, ẹ ṣé, mo dúpẹ́ gan, a dúpẹ́ gidi gan. Gbogbo ọmọ Yorùbá ló ń dúpẹ́ lọ́wọ́ yín tó jẹ́ ọmọ Yorùbá tàtà o.
Yà, ẹ ṣé gan.
Ẹ ṣé.
Bàbá olóòtú, àdúpẹ́. So bàbá Ìrèmídé, yes, ẹ káàbọ̀ sórí ètò wa, Ilé Kéwú tilẹ̀ Yorùbá. Ẹ bá wa gbé sókè. Ẹ ṣé gan, bàbá wa olóòtú.
Salamu alaikum.
Wàlékín sàlámà sàlámà.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀.
Yes, ẹ jọ̀ọ́, ó ní question kan tí mo fẹ́ kí ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn Muslim. And then ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Ṣé
Ok, ẹ rán mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi máa ń reason, mo máa ń wonder wípé àwọn Muslims yẹn, wọ́n máa ń sọ wípé Mùsùlùmí ló láyé, Mùsùlùmí ló láyé. Mo á máa ń wò pé kí ni reason why tí ẹ ṣe ń jẹ́ oríkì Yorùbá nígbà tí ọmọ tán sọ ní Jamiu, tán wá fún lóríkì Àkànní àbí Àkàndé àbí Àyìnlá. Máa wá wò pé báwo ni ẹ̀yin tẹ ní Mùsùlùmí ló láyé, Árábù ló láyé, like èdè tẹ́ ń sọ òun ló láyé, báwo lẹ ṣe come across èdè Yorùbá tẹ fi ń gba oríkì Yorùbá mọ́ orúkọ Mùsùlùmí tí ẹ̀yin ń jẹ́? Like us, kíní yìí ò really yé mi ní ọmọ tó ń pè ní Jamiu, Abdulkudus, oríṣiríṣi orúkọ báyẹn. Báwo ni wàá ṣe máa jẹ́ oríkì Yorùbá tó máa pè ọ́ ní Àyìnlá, Àkàndé, Àjàmú, tí wàá sì máa dó lórí wípé Yorùbá kankan ló láyé o, àbí Yorùbá kankan ló kọ́kọ́ délé ayé o, àbí Yorùbá kankan ló nílé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, something something like that báyẹn ṣá. And then the second thing is that kó tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ni pé ẹ jọ tẹ́ ṣe ń tú Títí tàwọn Muslim náà, mo fẹ́ kẹ́ mo bá wa tú ti tàwa Christian náà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ mo bá wa tú ti tàwa Christian náà, because there are some things tí ó ń bo most nínú àwa Christians lójú. Bí nǹkan ṣe ń bo àwọn people yẹn náà lójú náà ló ń bo most nínú àwọn Christians náà lójú.
Ẹ bàbá wa Ire Iremide.
Yes, ma'am.
Àwọn bọ́dà wa náà ń ṣe ti Christian, èmi náà dẹ̀ máa wà ń bẹ̀. À ń porúkọ wọn ní Àkàrà Oògùn. Tó o bọ̀, kì í ṣe lórí bíbà yìí náà, orí bíbà ilé kéwú tilẹ̀ Yorùbá ni tọ̀dọ̀ wọn yẹn, ṣọ́ọ̀ṣì tilẹ̀ Yorùbá náà ni. So wọ́n máa ń ṣe every Saturday, wọ́n dẹ̀ tún máa ń ṣe lọ́dọ̀ ìyá wa kan náà, Melanie Pumping, wọ́n máa ń ṣe every Sunday. So ẹ lè search, tẹ́ bá search fún Àkàrà Oògùn, Àkàrà Oògùn, so ẹ máa rí wa ń bẹ̀. Then a dẹ̀ máa ń ṣe káàkiri náà. Èmi náà máa ń ṣe lọ́jọ́ tó bá gbé wá, torí mi ò kí ń fi bẹ́ẹ̀ host bọ̀. Ọjọ́ tí n bá wà less busy, mo máa ń host, máa ń ṣe. So mi lè recommend ọ̀dọ̀ mi torí at my leisure time ni mo máa ń ṣí live. So bó ṣe rí nìyẹn. Ẹ jọ gbogbo lé, mo fẹ́ sáré ka àdìtì cause bàbá wa olóòtú wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní pé àwọn Muslim, pé àwọn wọ́n wà ẹlẹ́yàmẹ̀yà. Mo fẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ rí tí àwọn Lárúbáwá ń ṣe lénìí àbí nǹkan tó ń dà lénìí, mo máa feel like they were not like that before. Wọn ò ṣe irú, wọn ò ní irú ìwà yẹn, àbí wọn kì í wu irú ìwà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló dé pé mo fi sọ bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tá a padà ń rí tí wọ́n ń wù lénìí, nǹkan tí wọ́n rí kà nínú ìwé wọn òun ni wọ́n ń ṣe. So ẹ jẹ́ ká ka nǹkan tí Allah sọ nínú àyà. Mo ń bọ̀ sà, ẹ bá wa ní sùúrù sà. This is Maska Ali Mazabi 119. Ẹ̀yin ìwà tẹ́ bá fẹ́ tún lọ kà, ẹ kọ sílẹ̀ kí ẹ jẹ́ kí àwọn èèyàn lọ kà á. Abu Dauda reported. Abu Dauda ń sọ wípé, ẹ bá wa power tap, ẹ jẹ́ ká wọ one one mẹ́jọ. Messenger of Allah has said, God created Adam. Okay, bàbá wa Ayamadele ń pé àwọn Lárúbáwá have only been like that. Okay, but yeah, okay, ẹ jẹ́ kí n kà dìtì. Abu Dauda reported, God message had saying, Allah Muhammadu jíṣẹ́ Allah ń sọ wípé Allah created Adam. When he created him, he struck his right shoulder. Pé nígbà tí Allah dá Adam, apá ọ̀tún ẹ̀ ó ṣe kí ni, ó gbà. He brought out offspring white like a small ant. Ó mú ọmọ kan jáde tó yẹ pé ó funfun bí àwọn Lárúbáwá. And he struck his left shoulder. He brought forth his offspring black though they were charcoal. Ó ní ó wá gé apá òsì ẹ̀, like ó gbá apá òsì ẹ̀. Ó wá mú àwọn ẹ̀yà kan jáde tó yẹ pé wọ́n dúdú bíi èédúdú, ìyẹn bí irú tèmi báyìí. Ó ní then he said to the party in the right side. Ó ló wá sọ fún ẹ̀yà tó wà ní apá ọ̀tún pé, "Go to paradise and I do not care." Ó ní máa lọ sínú àlìjánná. Ó ní mi dẹ̀ gbọ́ pa, mi ò gbọ́ po. He said to the party in his left shoulder. Ó wá sọ fún àwọn ẹ̀yà apá kejì tó wà ní left yẹn. Ó ní pé, "Go to hell and I do not care." Pé kó máa lọ sínú iná and I do not care. So eléyìí tún fìdí ẹ̀ múlẹ̀ wípé Allah kò ń ṣe fún àwa èèyàn dúdú. Even àlùjọ́nà Allah gan kò ń ṣe fún àwa èèyàn dúdú. Inú hell ni Allah dá fún ẹ̀yin èèyàn dúdú. Mi mọ̀ nǹkan tẹ̀yin èèyàn dúdú tẹ̀ ń pe Allah fún. So gbogbo nǹkan tẹ́ rí táwọn ọmọ Lárúbáwá ń ṣe lénìí, they have always been like that, like, but ibi tí mo fi dúró pé ìgbà tí Islam dé ló tún ba ayé wọn jẹ́ ni wípé mi ì sure bóyá wọ́n ń bòkú sùn kí Muhammadu tó dé, torí Muhammadu ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bòkú sùn àti àwọn ìwà àbàjẹ́ tó wù yẹn, torí ibi tó ti fẹ́ gbàyàwó ọmọ ẹ̀, àwọn aráàlú wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn pé à ó fẹ́ gbàyàwó ọmọ ẹ̀, pé nǹkan tí ò bójú mu nìyẹn. So Allah ò nífẹ̀ẹ́ wa o. So bàbá Balógun Olúwa Owólabí, ẹ káàbọ̀ sílé kéwú tilẹ̀ Yorùbá.
Ẹ kẹ́lẹ́ mà.
Ẹ káàbọ̀.
Yes ma. Nǹkan tí èmi tiẹ̀ fẹ́ try gan láti sọ gan báyìí. Máà tó yẹ kọ́kọ́ bá sọ̀rọ̀ tẹ́ni kó ka álìfù yẹn tí ò rí ka yẹn. Ó ń ṣe mí bíi kí n gbá etí ẹ̀ ni. But irú èmi báyìí gan bí mo yọ báyìí at 40 plus. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni.
Just as the Christian.
Ok, so ètò wà nínú bracket ẹ, ṣé ó wà nínú nǹkan tó kọ Lárúbáwá yẹn?
Baba.
Hello?
Ẹ gbé sókè lẹ́yìn pé Mr Timeless pé wọ́n ń jà nínú ilé.
Hello mà, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú pé mi ò tiẹ̀ kọ́kọ́ kí gbogbo lé. MS bàbá, mo kí yín. Olówó Èkó, mo kí yín. Mọ́mì wa, mo kí yín.
At 40 plus, mo ṣẹ̀ṣẹ̀ ń realize ni pé inú òkùnkùn ni mo wà. Olórí burúkú ló kù tó ń ṣe Islam. Mo ti gba àwẹ̀ mi ìṣú ọ̀gán bóyá mo ju ọmọ ọdún 8 lọ tí mo ti ń gba àwẹ̀ tí mo fi bí para mi.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ gbogbo yìí.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín. Sẹ́ à pa máìkì fún yín ni.
Ah, ó dùn mí gan o. Ó dùn mí gan àyìn torí pé mo ti ṣe wàhálà, mo ti dààmú tó dẹ̀ pé inú òkùnkùn gan ni mo wà pẹ̀lú àwọn àfáà tó jẹ́ àwọn àfáà wa. Orúkọ mi gan kò complete ní o, Owólabí Balógun Tajudeen.
Ẹ rántí ẹ rántí orin kan ni ó ní àṣé inú òkùnkùn ni mo wà ní táìmù yẹn.
But Tajudeen yẹn mi ti yọ kúrò.
Ẹ gbé sókè.
Irú bàbá tó bí mi báyìí, àfáà ni. Àìmọ̀dẹ̀ ní ẹ̀gbọ́n ọkùnrin nígbà nínú àwọn ọmọ òun, àfáà wa ní jáde ńbẹ̀. Ó mú ẹ̀gbọ́n mi gbà tó jáde ní primary school, ó mú lọ sí ilé kéwù kan nílé kéwù Ṣéwù Rọ́bìù. Ẹ̀gbọ́n mi yẹn padà useless ni o. Èmi tí mo ṣe mechanic gan, mo better jù lọ. So pẹ̀lú ẹ̀sìn òṣì yìí tó fi brainwash wa bọ̀, mo kàn dúpẹ́ fún ètò yìí tẹ́ ẹ̀ ń ṣe, àyìn tẹ́ là wá lójú, tẹ́ ṣí ojú wa. Àdúrà mi tí mo ń gba pé àwẹ̀ ọdún tó ń bọ̀, kọ́lọ́run má pa mí. Tí n bá gba àwẹ̀ ẹyọ kan, mi tiẹ̀ lè gbá gan, kí ló máa mú mi gbà? Bọ̀ mo dúpẹ́ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣètò yìí, àlékún àánú Elédùmarè ó máa bá yín. Bẹ́ẹ̀ ṣí púpọ̀ àwọn èèyàn lójú, bẹ́ẹ̀ ṣí púpọ̀ àwọn èèyàn lójú, tẹ́ jẹ́ ká mọ òótọ́.
Àṣẹ o, àtẹ̀yìn náà.
Tàdé láwọn àfáà gan pé kọ́ tiẹ̀ jáde kọ́ wá defend nǹkan tẹ́ ń sọ yìí, táàrí kankan tó rí defend. Ah, ojú gbà mí tì fún wọn. Àwọn akéwù tọrọ jẹ, Ọlọ́run á dá fún wọn bó ṣe mọ òótọ́ tí wọn dẹ̀ lè sọ yẹn.
Bàbá wa, ẹ sáré bá wa round up.
Elédùmarè.
Ó dàbí pé Mr. Adékúnlé ó ń já wọn gan. Ẹ ẹ round up, sir.
Ok, bọ̀ mo dúpẹ́ gan. Ok, ẹ ṣé gan. Mo appreciate.
Ok, ẹ ṣé sir. Yà, àwa náà kí yín, akíyín kí yẹn sọ fáwọn tiyín náà, àwọn tán bá sì wà nínú oko ẹrú yẹn, kẹjẹ kán mọ bó ṣe ń lọ pé.
Ah, èmi mò ń sọ fún wọn, wọ́n ń bá mi jà ní o.
So ẹ ṣé, ẹ ṣé gan sir.
Mò ń sọ fún wọn o.
Bàbá Adékúnlé, ẹ káàbọ̀ sórí ètò wa.
Mo
Àná Adélékè Túndé. Adélékè, ṣe wà ń bẹ̀? Ṣé Mr. Adélékè mọ máì?
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀.
Adélékè wà ń bẹ̀. Apá àtàárọ̀ náà.
Ok, ẹ káàbọ̀. Yeah.
Ṣé rí i, ìwọ̀n bá sọ pé ẹ ṣe jẹ́ ká fìjẹ̀ ẹ̀sìn kalẹ̀ fọlọ́run.
Káwá fọwọ́ lérán.
Sẹ́yìn pé bẹ́ẹ̀, sẹ́yìn pé gbogbo wa wálé ayé ni àti mèyí tọ́nà ó tẹ́wọ́ gbanu gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́.
Mùsùlùmí pọ́nbélé lèmi o.
Alihamdulilayi.
Sẹ́yìn gbọ́, mùsùlùmí pọ́nbélé lèmi, ìdílé mùsùlùmí mo sì ti jáde. Sẹ́yìn gbọ́, gbogbo awuyewuye lọ́sì, awuyewuye lọ́tún tí à ń gbọ́. Sẹ́yìn gbọ́, kò jẹ́ ká mọ èyí tó jẹ́ kókó mbẹ̀, ṣùgbọ́n tèmi kàn nígbàgbọ́ ni pé
Ẹ ní sùúrù, awuyewuye wo awuyewuye tẹ́ ẹ̀ ń gbọ́ yẹn, ẹ gbé wa débẹ̀. Awuyewuye wo lẹ̀ ń gbọ́?
Sẹ́ẹ̀dẹ̀ mi tẹ́ rí, èmi bẹ́sẹ̀ lẹ́sìn.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èyí kì í bẹ́sẹ̀ lẹ́sìn jẹ́.
Ẹ sọ pé ẹ̀ ń gbọ́ awuyewuye.
Ẹ máa gbọ́, nínú àwọn awuyewuye tí mò ń gbọ́ náà ni mò ń sọ fún yín.
Ó yá, ẹ gbé wa débẹ̀.
Bí káwọn kan máa sọ pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn tí ò dáa ni, ẹ̀sìn kìíní kan ni, mọ̀ọ́mọ̀ sí kìíní kan, mọ̀ọ́mọ̀ sí kìíní kan, ẹ̀ ṣe jẹ́ ká fìyẹn lẹ̀.
Ok, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù.
Ẹ́ àti mèyí tọ́nà àti mèyí tọ́nà fẹ́ gbà ní gbogbo ẹ̀.
Àwọn kan sọ pé ẹ̀sìn
Olówó Èkó wa gbé kinní ló ń ṣe
Mo wà pẹ̀lú yín.
Ok, àwọn kan sọ wípé ẹ̀sìn Islam ò dáa, àbí?
Mo wà pẹ̀lú yín. Ẹ àwọn kan ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa, àwọn kan ní ẹ̀sìn àbáláyé ò dáa.
Ó yá, Ok, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, bàbá dé, Ẹ já ṣe báyìí.
Lóòótọ́ lóòótọ́, àmọ̀ pé ẹ̀sìn àbáláyé mo wà pẹ̀lú yín.
Àwọn kan sọ pé ẹ̀sìn Islam ò dáa.
Mo wà pẹ̀lú yín.
Ó yá, ẹ̀yin sìn báyìí, ẹ wá bá wa sọ dáadáa tí ànábì ṣe àbí tí Islam mú wá, káwọn gbogbo ọmọ Nàìjíríà kan lè gbọ́ látẹnu yín. Ẹ ṣé.
Ah, ntànàbí ṣe pọ̀.
Ok, ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ bá wa sọ.
Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe pọ̀.
Lọ́dún yàrá kó máa bá.
Ah, Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó yẹ pé òun lẹni tó bá wa gba alukura àwọn alátọ̀dọ̀ lọ, irun táǹkì òun ló bá gba alátọ̀dọ̀ lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, Ẹ jẹ́ kí n máa kọ sílẹ̀ so that àwọn ọmọ kóòtù òjìrè wa lè máa bá yín lọ. So number one, ànábì ó gba
Òun ló bá gbẹ̀sìn wa látọ̀dọ̀ lọ.
Ẹ̀sìn, ó gbẹ̀sìn wa, ó gba Kùránì wa. Ok, ẹ̀sìn.
Ó bá gbẹ̀sìn Islam wa, ó dẹ̀ bá gba Kùrán wa.
Ẹ̀sìn Islam.
Kùrán dẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ni. Nǹkan tẹ́ bá wò Kùrán tẹ́ kọ lánàá, Kùrán tẹ́lẹ̀ CTC kò sí yàtọ̀, ìkankan náà ni.
Ok, ọ̀rọ̀ Allah. Ó yẹ fún wa number two. Ó yẹ ẹ fún ẹ fún wa ẹ fún wa number two, bàbá mi, ẹ fún wa number two.
Nọ́mbà two dẹ̀ ní kò sí ní látìgbà tèmi ti ń ṣe o, tí n bá ti ń fọlá ànábì tọrọ ọlọ́mọ sí náà fún mi.
No, ẹ lè personalize ẹ̀ náà, ẹ̀yin nìkan kọ́ ni Allah máa dá lóhùn náà. Ẹ sọ nǹkan tí ẹ ní sùúrù, ẹ sọ nọ́mbà, ẹ mọ̀, mo ní kẹ́ ẹ sọ dáadáa tí ànábì tó gbélé ayé ṣe, dáadáa tó ṣe tó jẹ́ pé nǹkan pàtàkì, nǹkan dáadáa.
No,
Ẹ ti sọ pé number one pé ó mú ẹ̀sìn Islam àti Quran wá, so ẹ fún mi ní number two.
Ilẹ̀ ń play music
Number two dẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run dẹ̀ ni.
Ah, ah.
Ṣé ń gbọ́? Òjíṣẹ́ Ọlọ́run ànábì.
No, a mọ̀ A mọ̀ pé òjíṣẹ́ Allah ni.
Òjíṣẹ́ Ọlọ́run gidi ni.
But ẹ máa gbọ́, a mọ̀ pé òjíṣẹ́ Allah ni. Ẹ sọ dáadáa. Ta ló ń play music? Okay, ó dà pé mo bàbá Adékúnlé.
Ah, ọlá ipa àsíntòsí mi ni ò jẹ́ pé kúrò jáde.
A mọ̀ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ A mọ̀ pé
Ọlá pé mi ò sí lé ní kápẹ́lẹ́ mo bá wà ìbágbé kúrò jáde ìbá sì mọ tú gbogbo ẹ̀ fún yín.
ẹ ní sùúrù Mr. Adékúnlé ẹ ní sùúrù Mr. Adékúnlé. Ẹ sọ wípé ẹ ti fún wa number one.
Náà mo wà pẹ̀lú yín.
A mọ̀ pé òjíṣẹ́ Allah ni ànábì. So ẹ fún wa ń dáadáa ẹlẹ́ẹ̀kejì tó ṣe.
Dáadáa lẹ́kejì, ànábì jẹ́ ẹlẹ́yinjú àánú.
Ẹlẹ́yinjú àánú.
So kì í ṣe pé ànábì ò gbàyàwó ẹnì kankan.
Ẹlẹ́yinjú àánú.
Bánàbí gbàyàwó níyàwó.
Ànábì ò gbàyàwó ẹnì kankan.
Ànábì ò gbà kankan. Kò gbàyàwó ẹnì kankan.
Ok, number three.
Kò gbàyàwó ẹnì kankan.
Ànábì ò gbàyàwó ẹnì kankan. Ok, ẹ fún wa number four. Ànábì ṣe dáadáa. Ah, a mọ̀ pé gbogbo eléyìí wà.
Number four.
Ah, mo like yín, mo ti follow yín báyìí.
Ànábì ṣe dáadáa.
Ó yẹ fún mi number four.
Ànábì ṣe dáadáa. Lára àwọn ìṣesí ànábì jẹ́ ní pé nígbà tí a jagun ẹ̀sìn, nígbà yà ànábì Muhammad sallallahu alaihi wasallam tẹ́ jagun ẹ̀sìn, ṣé ẹ wà pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ̀hẹ́n, tẹ́ jagun ẹ̀sìn.
Hello, wọ́n jagun ẹ̀sìn nìkan mò ń gbọ́, mi gbọ́ kankan mọ́.
So àwọn ẹni tó yẹ pé ọkọ wọn ti kú, kí ló bá ànábì ò fẹ́ wọn níyàwó.
Ó kọ́lé fún wọn.
Fẹ́ wọn níyàwó sẹ́.
Ó kọ́lé fún wọn, wá kó wọn síbẹ̀.
Tí ogun sọ pé ànábì fẹ́ yàwó, ànábì ń gbáyàwó, ànábì ṣe kínní.
Ànábì wá kọ́lé fún wọn, wá kó wọn síbẹ̀ àbí?
Ó dàbí pé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
No, nẹ́tíwọ̀kì yín nẹ́tíwọ̀kì yín ṣe nǹkan oṣù.
Jẹjẹ kan délẹ̀ náà, wọ́n ti ń sọ fún yín.
Ok.
Ó dàbí pé kò nídìí kí n sọ̀rọ̀ mọ́ ibi kan tí n bá sọ kò sí ní ẹ lè gbóòótọ́ ọ̀rọ̀. Ní tèmi kan wà áfà ni pé ẹ má jẹ́ ká bẹ́ẹ̀sì kan jẹ́ fẹ́sì kan mọ́ ẹja kó ń di ọ̀tẹ̀.
No, ẹ máa sọ lọ, àwọn èèyàn ń gbọ́ yín. Bàbá Adélékè, àwọn èèyàn gbọ́ yín.
Ìyẹn ò dá sáà tí mi tọ́lọ́wọ́ gbà nu gbogbo ẹ̀ ni. Àti mi tọ́lọ́wọ́ àti mo wà pẹ̀lú yẹn, ẹ má gbọ́rọ̀ mi.
Ok, ẹ fún wa ẹ fún wa lẹ́lẹ́kẹrin.
Àti mi tọ́lọ́wọ́ gbà nu gbogbo ẹ̀. Gbọ́ pé kẹ́ ẹ má sọ pé Allah ṣe kíní kan, Allah ṣe kíní kí náà pè ní Allah?
Ẹ bàbá Adélékè, ẹ má tí lọ bẹ̀yẹn.
Kí náà pè ní Allah tẹ̀? Ẹ Allah èdè Lárúbáwá ni. Ẹ má gbọ́. Ẹ jẹ́ kí n lọ bẹ̀.
Ẹ má a máa padà lọ bẹ̀. Ẹ ẹ fún wa ẹ fún wa lẹ́lẹ́kẹrin.
Gbogbo tẹ́ ẹ fi ṣe kí n tèmi mo kún bá yín lọ látẹ̀kan.
Ẹni pé ànábì ò kí ń gba àwọn
Ìyìn sí lébàdé wípé màá gbé kúrò jáde bá sì mọ mu wá fún yín.
Ẹ ní sùúrù.
Sànàbí gba ìyàwó díyàwó èèyàn mélòó tánàbí gbà?
Ẹ ní sùúrù. Ẹni pé ìyá ànábì kò kí ń gba àwọn obìnrin tó bá kó lójú ogun, kò kí ń fẹ́ wọn àbí?
Ẹ́ Ànábì ò fẹ́ wọn o.
Ok, kò fẹ́ àwọn ìyàwó tó kó lójú ogun.
Ànábì ò fẹ́ wọn. Tó bá yẹ pé yẹn lè bá fẹ́ gbọ́, ànábì ò fẹ́ wọn.
Ṣé ẹni ẹni ẹlẹ́karùn-ún àbí ká treat eléyìí tẹ́ ti sọ?
Ànábì kan ṣètọ́jú wọn ni, kò fẹ́ wọn. Ẹ tírìtì èyí tí mo ti sọ.
Ok, ẹ ṣé. So number one dáadáa tí ẹ ní ẹ máa gbọ́ dáadáa, number one tẹ ní ànábì ṣe, ẹ ní ànábì mú àlùkùránì wá, ó dẹ̀ mú ẹ̀sìn Islam wá.
Èyí tí mo mọ̀ ọ́ fẹ́ gún báyìí. Bẹ́ẹ̀ni.
So kí ni ìwúlò àlùkùránì nínú nílẹ̀ àgbáyé, àti pé àdúrà wo ló wà nínú kùránì?
Bẹ́ẹ̀ni. Ẹ wúlẹ̀ àlùkùránì ni pé àdúrà wa nù kùránì tọ́lọ́ sí o.
Ó yẹ fún wa níbi tó wà.
Àdúrà wa nù kùránì gidi gan.
Number no, ẹ kọ́kọ́ sọ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ kọ́kọ́ dáhùn first question.
Àdúrà wa nù kùránì gidi gan.
Kí ni ìwúlò àlùkùránì ní gbogbo nínú ayé?
Ah, alukuran, la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Alukuran tó yẹ pé òun lọ́lọ́run fi ṣètò ayé gbogbo wa.
Ẹ fún alápẹ̀rẹ̀.
Òun lọ́lọ́run fi ṣètò ayé gbogbo wa.
Ẹ fún alápẹ̀rẹ̀ ètò wo ló ṣe?
Because tẹ́ bá wo alukuran tẹ́ rí, ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ Allah ni. Ẹ fún ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ẹ fún alápẹ̀rẹ̀, ẹ fún alápẹ̀rẹ̀ ètò ayé tó ṣe. Ok, ẹ ní sùúrù, ẹ já ẹ ní sùúrù, ẹ já ṣe báyìí.
Ẹ sáwọn bá mi kálọ̀ mú sí bá yín sọ.
Ibo la lè kàánú Kùránì? Bóyá ẹni tó rí bá ń fọ́, ẹni tí ní ń run, ẹni tí ẹ̀fọ́ ẹ̀dọ̀ ń dùn, tó yẹ pé tá a bá dẹ̀ kabẹ̀ fún, ara ẹ̀ máa yá.
Tẹ́ bá káyà tó kùrùsí pẹ̀lú ìgbàgbọ́, wàláhì àti èmi ní nígbà ọkọ̀ kára rẹ̀ ó yá.
Rìfíù.
Ẹ kà á pẹ̀lú ìgbàgbọ́ yín ni.
Ó yá, ó yá, ẹ bá wa kà á, ẹ bá wa kà á, kẹ bá wa tú ká gbogbo nǹkan tá a là sọ bẹ́ẹ̀.
Ẹ wọ ẹ mọ̀ fọ́sífẹ́tì mi jẹ ǹjẹ́ ẹ fẹ́ gbòòtọ́ rẹ̀.
Ah, ah, àwọn èèyàn gbọ́ yín náà, Mr.
Tèmi ní pé kí n sọ fún yín pé alẹ́ ẹ má mọ̀ bẹ̀sìn kẹjẹ fẹ́sìn kan mọ́, ìyẹn ò dáa.
Mr. Kúnlé, Mr. Kúnlé, Mr.
Eléyìí fẹ́ máa lọ́ mi nífun.
Kúnlé, ṣẹ́rí tẹ́ ẹ máa gbọ́, ṣẹ́rí Mr.
Ẹ má jà dọ́rọ̀ ìjà ara tá à ń ṣe ni tí gbogbo òfin lọ ní tá a fi ní ìlọsíwájú mọ́.
Kúnlé, Mr. Kúnlé, ẹ ní sùúrù.
Tẹ́lẹ̀ mi tẹ́ rí ẹ máa gbọ́ ilé ibi tí mò ń gbé kódà àwọn alábàáyé wà ń bẹ̀, kìrìsìtẹ́nì wà ń bẹ̀.
Tiyín náà ni mò ń ṣe. Mr. Kúnlé, Mr. Kúnlé, mi láìkí ẹ ti fẹ́ da kí ni rúùsì báyìí. Ẹni pé táwọn èèyàn bá ka àkòsíyù pé tó yẹ nǹkan bá ń ṣe wọ́n, ara wọn máa yá. Mo dẹ̀ ní kẹ́ bá wa kà á, ẹ bá wa gbé jáde, bá wa kà á, kẹ́ dẹ̀ bá wa tú.
Ìdádò ẹ ti fẹ́ mọ frustrate mi.
Ẹ mi ò fẹ́ frustrate yín kẹ̀.
Àná ẹ mọ̀ bẹ̀sìn kan jẹ́ fẹ́sìn kan mọ́. Tèmi ò jù bá ń lọ.
Àbájẹ́ náà ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ ń sọ dáadáa tó ń ṣe báyìí.
Tí n bá sọ ẹ lé, tí n bá sọ ẹ lé ní believe rẹ̀. So
Ẹ̀yin ẹ fi ṣẹ́rí Mr. Kúnlé, ẹ fi èmi lẹ̀, ẹ máa gbọ́, ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ mi ṣe ní believe ṣe ẹ máa gbọ́, èmi ní believe, mo ní believe nínú Christianity.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Mr.
Mo dẹ̀ tún ní believe nínú ẹ̀sìn àbáláyé.
Kúnlé, nǹkan tó bá wù yín kẹ́ gbàgbọ́.
Ah, ṣé kí
Tẹ́rí, ẹ máa gbọ́, èmi ló pa mic yín torí ẹ ready àti gbọ́ anything. Nǹkan ẹ ní sùúrù, ẹ pa mic yín, ẹ ní sùúrù. Èmi nìkan kọ́ ló ń gbọ́ yín. Tèmi ò bá gbà, àwọn at least àwọn bíi 500 ló ń gbọ́ yín. Nínú àwọn 500 yẹn, mùsùlùmí 200 máa wà ń bẹ̀ àbí 300 tẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ gbọ́ nǹkan tẹ́ ń sọ. So ẹ fi èmi lẹ̀, èmi báyìí ẹ mo ti.
Àbòsí làwọn náà ṣe bí mo ṣe ń sọ yẹ káwọn náà máa bá mi kalọ̀ níwò fọkàn bá mi bá láwọn mùsùlùmí tán bẹ́ẹ̀ Kò sẹ́ni tí ń bá mi lọ́nba, àbòsí ló pọ̀ jù nínú gbogbo ẹ̀.
Wọ́n bá yín lọ, àwọn bá yín lọ, wọ́n bá yín lọ. Wọ́n náà Àní wọ́n bá yín lọ sẹ́, ẹ bá wa ka, ẹ bá wa ka kùrùsí yìí Àfà.
Ẹja kó ń di ọ̀tẹ̀.
Àfà, wọ́n bá yín lọ.
Wàláì táwọn ẹlẹ́sìn Táwọn ẹlẹ́dẹ̀ kejì fi dáa jù wá lọ. Àwọn mùsùlùmí náà ní gbogbo ẹ̀ máa ń ṣe kinní fún.
Àfà, ẹ má àfà mi láì bẹ ṣe ń ṣe yìí o, mi láìkẹ ẹ dẹ̀ ti fẹ́ ká jà, ẹ ti fẹ́ ká jà nìyẹn. Ẹ bá mi ka kùrùsí yẹn.
Inú tí ń bí èmi gan. Inú tí ń bí mi gan.
Àfà, àfà, mo wà lẹ́yìn yín, mo wà lẹ́yìn yín.
Inú tí ń bí mi gan.
Àfà, mo wà lẹ́yìn yín, mo bá yín
Inú tí ń bí mi.
Ẹ bá wa ka kùrùsí yìí.
lọ àfà. Àfà, mo wà lẹ́yìn yín, mo wà lẹ́yìn yín, ẹ fọkàn balẹ̀, ẹ ṣe báyìí.
Kùrùsí yìí.
Ṣé ẹ gbọ́ mi àfà?
Quran 2 verse.
Mo wà lẹ́yìn yín. Ẹ má bínú àfà, ẹ má bínú.
Bàbá ẹ̀ sílẹ̀yìn mi, ẹ̀ sílẹ̀yìn mi torí pé kí ni kóníkàlùkù ṣe ń bẹ̀sìn mi jẹ́ bẹ́sìn mi ò láìkẹ́ Mi ò láìkẹ́ kó dáa.
Mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn yín àfà, mo wà lẹ́yìn yín, mo wà lẹ́yìn yín, ẹ má bínú.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ tẹ́mi mọ̀ ní pé ẹ jẹ́ gbogbo
Bíjò ẹbẹ bíjò ẹbẹ kọ́sọ́mà yín, ẹ mú wọn wálẹ̀.
Mo ti bẹ̀ wọ́n náà, mo ní kó má bínú pé kọ́ kà fún
Wọ́n ti ń bínú, ẹbẹ̀ wọn, ẹbẹ̀
ẹ jẹ́ gbogbo
wa.
wọn, wọ́n ti ń bínú.
àbèsì ẹ máa gbọ́ ntẹ́mi ò ntẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ gbogbo àbèsì lórí ẹ̀sìn tó ní kálukú bá sọ.
Ṣé rí ẹ ní sùúrù, ẹ ẹ ẹ sọ dáadáa.
Ẹ má jẹ́ ká bẹ́ẹ̀sì kan fẹ́ fẹ́ fàkọ́t ntẹ́mi mọ̀
Ẹ Mr. Kúnlé, Mr. Kúnlé, ẹ̀yin lẹ sọ dáadáa tí ànábì ṣe ń sìn. Àwa ò tí ì sọ anything, àti sọ kankan. Nǹkan tẹ́ ẹ̀yin sọ la ṣe ń treat lọ́wọ́. Ẹ sọ dáadáa tí Muhammadu ṣe ní Muhammadu mú ẹ̀sìn wá, ẹ̀hẹ́, òun là ń treat lọ́wọ́. So ẹ̀sìn yẹn là ń treat lọ́wọ́ ǹsìn. So ẹni pé tá a bá ka kùrìsù yìí, àwọn kan dẹ̀ fẹ́ jàǹfààní nǹkan tẹ́ ẹ múlẹ̀ yẹn. Ṣé ẹ fẹ́ káwọn èèyàn jàǹfààní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni? Àwọn èèyàn fẹ́ jàǹfààní ẹ̀ náà. So ẹ já ka kùrìsù yìí. Ẹ̀yin ṣe ìkìmí ẹjẹ bó ní kùrìsù ẹ pé kùrìsù wà Quran 2 àbí no kùrìsù Quran kí ni? Àfà làwọn ò ní Quran dání, màá ràn wọ́n lọ́wọ́.
Quran 2 verse 255.
Ok, òun náà òun ò pò náà ni Quran 2 verse 255. So a máa ka kùrìsì yìí, a máa wo àfà àti ní pé ẹ̀yin èèyàn, ẹ mú pẹ́ẹ́yìn dání o, torí àyà tá a fẹ́ ka yìí, tí nǹkan bá ti ń ṣe yín, ẹ kàn ká nǹkan tẹ bá ní kó ṣe ló máa ṣe. So àfà náà dẹ̀ máa kà fún wa. So àfà ìkra ṣáfà máa rí báyìí, jẹ́ lighting àbí ẹ jẹ́ lọ screenshot. Ẹ má bínú, mo ti dé àfà. So àfà ò ní ó yẹ bá wa kà á. Àfà ṣe wà ń bẹ̀. Àfà, mo ti gbé kùrùsù yìí dé o. Ẹ̀yin èèyàn, ẹ mú jọ́tà yín o, so that tí ẹ bá ti ní nǹkan kan tí ó ń bóyá nǹkan èèyàn tínú tó rí ń fọ́, ibi ilẹ̀ máa kà o. Ó yá àfà, ẹ bá wa kà á. Ẹ mẹ̀ṣẹ̀ lè bá wa gbé kinní yẹn sókè dáadáa. Àfà Adékúnlé ṣe wà ń bẹ̀. Ó yá, ẹ bá wa kà á. Ah, àfà tí wọ́n ti fún wa dáadáa tí ànábì ṣe lálẹ́ yìí. Ọ̀jọ̀gbọ́n làfà yìí o. Ó yá àfà, ẹ bá wa ka kùsù, ẹ tan máìkì yìí. Àfà Adékúnlé àbí ṣé ọ̀dọ̀ mi nìkan ní gbogbo ilé mi ì gbọ́ wọn o. Bàbá Adékúnlé.
Say dem dey spam another person I no like that kind thing. So I dey try make I let them know be that.
Ó yá bàbá Adékúnlé, ẹ bá.
So
Ok, bàbá Adékúnlé, ṣé wà lẹ́ ń bá sọ̀rọ̀ báyà bí?
This thing matter don dey matter. Ma if ma comot for the left for this thing matter. Ma cut off abeg.
Ẹ lè cut off o, ẹ máa ka kinní ìkẹ́ tó lọ bì kankan, Mr. Adékúnlé.
Ma cut off.
Mr. Adékúnlé, ẹ ka kinní, ẹ máa ka kinní ìkẹ́ tó.
I no even like am at all at all. To say I no
Mr. Adékúnlé, ẹ máa ka kinní. Ah, Mr. Adékúnlé, ẹ ka. Ah, wọ́n ti gbé mi kúrò níbí. Ẹ lè lọ o, Mr. Adékúnlé. Ah, ah, ẹ̀yin lẹ sọ dáadáa tànà bí ṣe, ẹ̀yin lẹ tún fẹ́ jápa. Ẹni pé táwọn èèyàn bá ka àyà yìí pé tí àìsàn kọ̀ọ̀kan bá ń ṣe wọ́n, ó máa wò ó sàn. So ẹ fẹ́ fún àwọn èèyàn ní ìwòsàn inú Kùránì ni. Mr. Adékúnlé, kò dáa o, ìwà tẹ́ wù yìí, ìwà yẹn ò bójú mu o. Kò ń ṣe ìwà tó pọ́nyàn lé.
Ẹ kálẹ́ o gbogbo lé o.
Ẹ wo kí la fẹ́ ṣe báyìí. Ẹ káàbọ̀, ẹ jẹ́ sáré ka àyà yìí fún àwọn èèyàn wa kán lè mọ nǹkan tí ó wà ń bẹ̀. So gbogbo, ẹ má bínú, ẹ bá mi pa máìkì yìí. Gbogbo àwọn eléyìí tí Mr. Adékúnlé sọ, àmọ́ bóyá ọmọ wa padà wá sọ nǹkan àbí a máa pend ẹ̀. So ẹ jẹ́ kí n ka kò sí ìtọ́ni kẹka yẹn. Allah, there is no God worthy of worship except him. Allah ní kò sí ẹnikẹ́ni, Allah ti gba ṣàádà gan bíi pé kò sẹ́nikẹ́ni tó tọ́ láti jọ́sìn fún òun àyàfi Allah.
The ever living, all sustaining. Ó ní òun lòun ti ń gbélé ayé títí láé, òun lòun máa ń pèsè àbóun lòun ní gbogbo nǹkan. Neither drowsiness nor sleep overtake him. Ó ní òun ò kí ń sùn, òun ò dẹ̀ kí ń tòǹgbé. Ṣé ṣìgìdì máa ń sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ó ní to him belong whatever in the heaven and whatever in the earth. Allah ló lòun ní gbogbo nǹkan tó ń bẹ nílé ayé, àbóun lòun nìkan tó ń bẹ ní ọ̀run. Who could possibly intercede with him without his permission? Ó ní ta ló lè ṣe nǹkan, àbí ta ló lè bá òun sọ̀rọ̀, àbí ta ló lè ṣe anything láì ṣe pé ó gba ìyọ̀ǹda láti ọwọ́ òun? Is fully knowing what is ahead of them and what is behind them. Allah lòun mọ nǹkan tó wà wájú yín, òun mọ nǹkan tó wà lẹ́yìn yín. Ó ní but no one can grab any in his knowledge except what he will be revealed. Ó ní kò sẹ́nikẹ́ni tó lè ní ọgbọ́n òun àbí tó lè ní ìmọ̀ òun àyàfi tóun bá fi hàn ẹnìyẹn. Ó ní he sat encompass the heaven and the earth, and it is preservation of both does not tire him, and he is the most high, the greatest. Ó wá ní pé ó jókòó ní ìtẹ́ ìmọ́lẹ̀ ẹ̀ ní ọ̀run àbí ní ayé àti gbogbo ẹ̀, pé òun dẹ̀ ni òun ga jù, òun ni òun the greatest, òun lòun ga jù, òun dẹ̀ ni ó ṣáà lóun òun lòun ga jù ṣá. So ẹ̀yin èèyàn wa, wọ́n ti ní tí àìsàn kankan bá ti ń ṣe yín pé kẹ́ lọ máa ka bíbá yìí, àìsàn yẹn máa lọ. Number one, kò sí nǹkan tó jẹ́ àdúrà ń bíbá yìí. Allah kàn yin ara ẹ̀ ni. Allah ń yin ara ẹ̀ pé òun lòún láyé, òun lòún lọ́run, òun ò sùn, òun ò bímọ, òun ò kí ń wòran, òun lòún ga jù, òun lòún tóbi jù, òun lòún ṣe. So báwo ni bíbá ṣe jọmọ́ wípé ah, àìsàn tó ń ṣe mí àbí kankan tó ń ṣe mí pé kó lọ? So ẹ fi rí i pé torí pé kíní kan wà lédè Lárúbáwá la fi rò bóyá nǹkan tó gbádùn ni. Kò sáàdúrà kankan nínú Kùránì. Imagine ìwọ sọ wípé àwọn kan ń bẹ̀sìn jẹ́. Ok, ìwọ wá tú ẹ̀sìn ṣe ń sìn, o ò rí kankan sọ, o ò rẹ́ni tì sọ nǹkan tó tún sọ sílẹ̀, o ò rẹ́rìí mú dání pàpà sí ìwọ ló tún tètè jápa afẹ́yànnà náà kan tó mú sílẹ̀, ìwọ ló tún sára. Ó ní Muhammadu ẹlẹ́yinjú àánú. Ta ni Muhammadu ṣàánú fún? Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n lọ pó wàrà Mr. Ajíbọ̀, ẹ máa sọ̀rọ̀ ǹsìn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lọ mu wàrà Muhammadu, Muhammadu dẹ̀ yọ ojú wọn. Muhammadu ó yọ ojú wọn. Bàbá Ajíbọ́lá, ẹ gbé sókè kí sáré lọ gbé àdìtì yẹn wá. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n mu wàrà ọmú Muhammadu, Muhammadu dẹ̀ yọ ojú wọn kàákàá.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́ o, ṣe rí kíní ìyá tí ẹ ò àti ìjẹta mo ti ń follow àwọn ọ̀rọ̀ yín, àti after 4 àbí after 5 mo ti ń follow program yìí. Bí mo ṣe wà, Muslim ni wọ́n bí mi sí, ṣé ń gbọ́ mi? But mo máa ní belief kan pé mo ń ṣe Muslim, mo ṣe Muslim, mo ṣe Christian, mo tún ṣe àbáláyé, because mo máa believe pé Ọlọ́run kan là ń sìn. But not until tí mo wá ń rí kíní láti jẹta tí mo ti ń rí fọ́, tí mo ti ń gbọ́ kíní yìí, mò ń wà confused díẹ̀ díẹ̀, because oníbìkan tí mo gbọ́ pé give what belong to Caesar to Caesar. Ẹ jọ̀ọ́, kí ni ibẹ̀ yẹn, kí ni ibẹ̀ yẹn, kí ni nǹkan tí ibẹ̀ yẹn mean? Nǹkan tó kọ́ béèrè nìyẹn. Give what belong to Caesar to Caesar. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run kọ́ Ọlọ́run wà, ẹ kò jẹ́ kó máa ní pé give what belong to Caesar to Caesar. Mo máa ń doubt ibẹ̀ yẹn, ó ti pẹ́ tí mo ti ń doubt kìíní yẹn yá, kí ló ń jẹ́ give what belong to Caesar to Caesar?
Ok. Mr. Ajibode, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ajibode. Bẹ́ẹ̀ ni.
Ẹ Ajibode, ẹ má bínú. Number one, àìdúró sí ojú kan yín ni ò jẹ́ kẹ́ ẹ mọ, kò jẹ́ kẹ́ ẹ mọ gbá, kò jẹ́ kẹ́ ẹ mọ àwo, kò jẹ́ kẹ́ ẹ mọ kòkò bàbá sásọ. Ẹ má bínú. So statement ẹ sọ yẹn, inú ọ̀dọ̀ kóòtù òjìrì kan lẹ ti yọ jáde, ẹ lọ yọ jáde nínú Bíbélì ni. And nǹkan tó dẹ̀ sọ nínú bíbẹ̀ yẹn, ẹ̀yin gan understand yẹn. Caesar ń gbà yẹn, ó jẹ́ bíi king, ọba. Caesar ò kì í ṣe bóyá ẹni kìíní fún àwọn tí ò fẹ́ san tax, àwọn yẹn ló kàn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ ní láti wà confused àbí báyà convince àbí kí lẹ̀ ń sọ? Ṣé lè wà confused àbí wà convince àbí? Ẹ kí lẹ sọ?
Ok, wọ́n ti lọ. Ẹ má wà confused. Ẹ dúró síbì kan. Nǹkan tá à ń sọ fáwọn èèyàn wa nìyẹn náà. Ẹ ní dúró síbì kan, ẹ ń lọ gbá, ẹ ń lọ àwọ̀, ẹ ń lọ kókó bàbá sásùn bọ. Ẹ ẹbí yín kọ́ náà, gbogbo bí ó ti ṣe ibi tá a gbá.
Big Joe, ẹ máa Big Joe, ẹ máa try kẹ́ máa listen attentively. Nǹkan tó ń try láti sọ ni pé àwọn tí ń rí àwọn nǹkan tí à ń sọ, pé àwọn tí ń wà convinced, ṣe get nǹkan tí wọ́n ń try láti sọ nìyẹn. So wọ́n wá ní ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn pé "Give what belong to Caesar", pé tí nǹkan yẹn bá jẹ́ Ọlọ́run lóòótọ́, kò ní máa sọ ọ̀rọ̀ yẹn. So ẹ máa try kẹ́ máa listen dáadáa, kẹ́ máa gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. So báàrin yẹn ṣe jẹ́ nìyẹn, ṣe gbọ́.
Ok.
Alright.
So brother yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé olójú ẹlẹ́yinjú àánú òun ni Rasulullah. So ẹ jẹ́ ká ka bíbá ẹ̀, ká wá wò bóyá ẹlẹ́yinjú àánú òun ni Rasulullah lóòótọ́ àbí kìí ṣe ẹlẹ́yinjú àánú. So this is Sunan Anisa 4039. It was narrated by Abdul Talele Azan said, Azan ni ó gba wáyé wá. Wọ́n ti gbé mi kúrò. So some people raided the milk camel of the messenger of Allah. Wọ́n ní àwọn kan wọ́n wá digun jalè milk Rasulullah sallallahu wàhálà. He caught them and had their hand and feet cut off, their eyes and ànábì wá ká wọn níbi tí wọ́n ti lọ jí wàrà ẹ̀ àti ràkúnmí ẹ̀, níbi tí wọ́n ti lọ jí gbé. Muhammadu wá yọ ojú àwọn ènìyàn, ó dẹ̀ yọ gbùtùgbùtù ọ̀fun wọn jáde, ó gé ẹsẹ̀ wọn. So brother tó ní pé Muhammadu pé ẹlẹ́yinjú àánú ni, ẹ wá fún wa níbi tí Muhammadu tó ti jẹ́ ẹlẹ́yinjú àánú, kí àwọn ọmọ kóòtù òjire kí wọ́n lè mọ̀ pé Rasulullah ẹlẹ́yinjú àánú ni. So Mr. Ọlọ́run lọ́gbọ́n, Ọlọ́run lọ́gbọ́n àbí Ọlọ́run lọ́gbọ́n?
Ọlọ́run ló gbọ́n. Ẹ kálẹ́ o.
Ọlọ́run lọ́gbọ́n òkè.
Ẹ kálẹ́ o.
Yá, ẹ káàbọ̀.
Ẹ kú ètò. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á dúró tì wá o. Ṣe rí fọ́sílì náà, mo kàn fẹ́ pè ń ṣàkíyèsí nǹkan kan. Ẹ sọ kankan nípa ànábì nísìn. Number one náà, ànábì kì í ṣe family mi o. Gbogbo ohun tí kálukú wá sì ń tẹ̀lé náà, à ń gbọ́ náà ni, kò sẹ́ni tí gbogbo nǹkan yìí sojú ẹ̀. Látara ọ̀rọ̀ tí Mr. Adékúnlé àgbẹ̀ lórúkọ ẹ̀ sọ nísìn lẹ́yìn kan kó tó drop pé bóyá ká má bu ẹ̀sìn kan. A mọ̀ pé àwọn mùsùlùmí gan ni akọ́ dá wàhálà ilẹ̀ bí ká máa bú kìrìsìtẹ́nì. Wọn mi rò pé apá kan lè ti wá sí láyé kó má bu ẹlẹ́bọ. And then gan, ìtumọ̀ ẹbọ yẹn gan kò yé mi tí wọ́n fi ń pè wọ́n ní ẹlẹ́bọ. Ṣé àìdá ni ẹbọ ṣíṣe ni? Ìyẹn ò yé mi. Then sorry, àkíyèsí mo ní mo kọ́ fẹ́ pè yín sí ni pé ẹ má bu ànábì. Ṣé rí kíní tẹ̀ ń ṣe iye tó tẹ́ gbé kalẹ̀ yìí, ó ń jẹ́ kí àwọn èèyàn wà civilized. Àwọn èèyàn is like bí ìgbà pa àsùn tẹ́lẹ̀, ẹ̀ wá ń jí wọn látọjú oorun báyìí. So káwọn èèyàn má bá wọn á rí àṣìṣe ti yín náà, ẹ má bu ẹ̀sìn. Sẹ́rí tẹ̀yìn gbé dání tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn orí ẹ̀yin máa ṣàlàyé nípa yẹn fún àwọn èèyàn. Ẹni tó bá lòun ní ìmọ̀ lóòótọ́, tó kéwu, tó èmi ò ń sáfà o, tó kéwu, tó dẹ̀ dá lójú, kó wá síbí, kó wá proof tó fẹ́ proof yẹn, kó proof ẹ̀ fún wa, kárí gbámú pé ah, ẹni yìí nímọ̀ lóòótọ́, ó dẹ̀ qualify. Because láti gbàdé mi ti ń gbọ́rọ̀ yìí, èmi kò ń ṣe gbogbo àni wọ́n máa ń gbọ́, but sometimes má kàtí jáàmù yín, mo máa ń try láti join yín kéde máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Mo fẹ́ lè pé gbà àkọ́kọ́ tèmi ó sọ̀rọ̀ lórí ìgbà lélẹ̀ so ti yé lélẹ̀ tó jẹ́ tó ń mú ìtànà wá sí inú ọpọlọ tó dàbí èpo dúdú tẹ́lẹ̀, téèyàn rí náà rí ti ń ṣẹlẹ̀ dáadáa, nítorí pé kíní yìí jẹ́ èdè kan tí ò kì í ṣèdè bàbá wa. Mo wà zọ pé tó bá jẹ́ pé Yorùbá ni wọ́n fi kọ kíní from the beginning, nobody tó máa follow ẹ̀, kò sẹ́ni tó máa tẹ̀lé àfitọ́pọ̀lọ èèyàn bá kú tó dọ́bà lókù. Báwo lèèyàn ṣe sọ wípé kí n ka kùrìsí yù fún orí fífọ́ tàbí ara ríro, tẹ́ wá ń sọ fún mi nísìnyí pé Ọlọ́run ròyìn ara ẹ̀ níbẹ̀ ni? So báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ fún tẹ́ ń sọ yẹn fún àìlera ara èèyàn? Ok, kúlú aláwù tá a máa ń ké fókù lórí ètò yìí ni mo ti gbọ́ ìtumọ̀ kúlú aláwù láyé mi, mi ò gbọ́ rí tó bẹ́ẹ̀ yẹn. Èmi náà lọ́mọ tó ń lọ lé kéwú, mo wá ní òkè ìwọ ti gbé Kùránì tiẹ̀, so ebo lè túmọ̀ Kùránì kúlú aláwù, ọ̀yà kúlú túmọ̀ ẹ̀ fún mi. Ọlọ́run ròyìn ara ẹ̀ náà níbẹ̀ náà ni again. Ah, ok, kí lè ṣe wájú ọmọdé òkú nísìn? Mo fọba tó ní ẹ̀mí mi búra, láti gbà yẹn mo ti stop, ọmọ mi kankan kò lọ lé kéwú mọ́. Ọmọ mi kankan kò lọ lé kéwú mọ́ since then, because kí ni kókó èdè lédè tá ń lọ kọ́ tó jẹ́ pé àbòsí wọ́n máa ń sọ náà pé ó máa le fún èèyàn láti sọ irọ́ di òdodo.
Ní gbogbo tí ń ṣẹlẹ̀ nísìn, táfà kan bá jọ yín sìn tó ń sọ pé òun ní àyà kan tó jẹ́ pé ó lè wo àìsàn, nígbà tí a bá ní kó túmọ̀ ẹ̀ tó, because ẹ̀yin gẹ́gẹ́ ti mọ̀ túmọ̀ ẹ̀ already o. Gbà tí ó bá mọ̀ túmọ̀ ẹ̀ náà, á padà sá lọ kẹ́yìn náà ni, nítorí wípé ó ti mọ̀ pé ayé ti rí ní táwọn gbé dání. Ẹ gbọ́ àfáà kan ní ìsìn, mo wo program ẹ̀ láìpẹ́ yìí, wọ́n post ẹ̀ sí Facebook. Ó ní téèyàn bá ti gbọ́n jù, yóò ronú jù, yóò wá sọnù, yóò wá rí ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ó padà sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn náà, téèyàn bá ní làákàrè, èèyàn mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ní sọ bọ̀ tó fẹ́ jọ bí ẹni pé ẹ̀fẹ̀ ni, pé kí ni táwọn ń ṣe nígbà táwọn dé Mẹ́ka. Òun wò wípé nígbà tí èèyàn ń ṣe èrè ẹnìkan táwọn ń ṣe ń bí, pé kí ni kókó táwọn wá ṣe ń bí. Then kí lẹ̀ wá ńgbà tẹ́ ti mọ̀ pé ń tẹ̀ lọ sí ń bẹ̀ yóò nítumọ̀, wáyé tẹ̀ wá ń dara yín láàmú. Ní ìsìn, àwọn kan tó ti ń to owó ájì ọdún mi ìjọba yìí, àwọn ọmọ aláìníṣẹ́, aláìlérò, akótilétà tí wọ́n ó mú owó tí wọ́n ń bí ẹsẹ̀ wàhálà ń bí kówó jọ, ẹ kọrí síbẹ̀ yẹn, ẹ̀ ń wọ́n fowó tí yín tùlù tí wọ́n ṣe. Ẹ̀yin gbé nǹkan tẹ́ ẹ ní dání ń bí ẹgbẹ́ yín ojúlẹ̀. Èmi lọ sí Arab country o. Number one náà, mo rí òye díẹ̀ ń bẹ̀ yẹn tó jẹ́ mọ̀ pé ẹ̀sìn yìí, wọ́n scam wa ni. Then ìgbà tí mo tó ti wá ń follow program yìí náà díẹ̀ díẹ̀, mo wá wò pé ó ń jọ ọmọ tèmi náà rí ní Arab country tí mo lọ, mo lọ́dún 2 àtòṣù 2 ń bẹ̀ yẹn. Mi ò rí ní tẹ́lẹ̀ pé ní humanity wọn, àwọn people yóò ní wọn ní òrí kankan, wọn rí wa as a human being. Èmi ò rí ẹ. Mo fẹ́ ẹjọ́ ẹ̀dá kan tó wáyé pé gbogbo ayé ń gbọ́ mi o. Mo fẹ́ kí Yorùbá méjì tàbí mẹ́ta ó jáde pé òun kéwú dáadáa, òun dẹ̀ gbé ilẹ̀ Árábù, òun dẹ̀ fẹ́ Árábù, òun fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Mo fẹ́ kí Yorùbá méjì ó jáde. Ẹ dákun, ayé ń tẹ̀lé yín ju èmi lọ. Ẹ bá mi gbé ọ̀rọ̀ yẹn síta pé mo fẹ́ Yorùbá méjì tọ́jú ọmọ Nàìjíríà tó wá lóun kọ́ kéwú títí títí o, wọ́n sì fún òun ní Árábù àṣẹ ìyàwó. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá fún òun ní ìwé ìgbélùú gẹ́gẹ́ bí ọmọ onílùú nílùú Árábù tí ẹ̀sìn ti wá. Tí ìbá ṣe pórí èèyàn bá ti burú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àkíyèsí tẹ́mi kan fẹ́ pé yín sí, ẹ má bú ànábì. Òdodo tẹ́yìn gbé dání yẹn, ẹ jẹ́ káwọn wá máa proof ẹ̀, kẹ́yìn náà máa proof tọ̀dọ̀ yín, káwá wẹ́ntá yóò tẹ̀lé àtẹ̀ntá yóò lè sí.
Ok, bàbá wa, Ọlọ́run lọ́gbọ́n, ẹ ṣé gan, adúpẹ́ fún advice.
Ọlọ́run ló gbọ́n.
Ọlọ́run ló gbọ́n yà. Number one, ẹ má rí ọ̀rọ̀ tá à ń sọ gẹ́gẹ́ bí èébú, torí ẹ̀ pé àwọn èèyàn gan ṣì wá gbọ́ nípa nǹkan tá a bá ń sọ. Ẹni tí tẹ bá rí pa sọ sí ànábì, kò kí ń ṣe èébú o, nǹkan tá ànábì ṣe ni. Even mo lè sọ wípé àwọn mùsùlùmí, àwọn gangan ló ń bú ànábì, torí àwọn nǹkan tó ń sọ nípa ànábì, wọn ò ní ẹ̀rí. Number one, tá a bá sọ fún yín báyìí pé ànábì jí pátá pupa, ààbù ànábì jí pátá pupa lójú ogun Bádùrù, ṣe mọ̀ pé nǹkan téèyàn ò bá ṣe, tó bá sọ pé èèyàn ṣe, ìyẹn ló túmọ̀ sí pé ẹ̀ ń bú ẹnìyẹn. Ṣe get? Ànábì bá òkú sùn. So tẹ bá gbọ́ wa bóyá kan bá ètò wa kan sọ pé ànábì abókú sùn, àbú ànábì o. Nǹkan tí ànábì ṣe gangan là ń sọ. The only thing ni pé àwọn ẹni tó bá rí i pé à ń sọ nǹkan tí wọ́n feel like pé kò dáa àbí tán gbọ́, ó yẹ kí wọ́n á bèèrè pa ibo lẹ̀rí wa wà, á dẹ̀ fún wọn lẹ́rìí. Number one, ànábì ó gba ọmọ ẹ̀ tó gbà tọ́. Ibi àyà tí mo tẹ̀ fẹ́ ka, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kẹ́ gbọ́ àyà yìí, kẹ́ wá wò bóyá tá a bá sọ pé Mọ̀mọ́dù bá ẹrú sùn, pé ṣé èébú ni? Kò kí ń ṣe èébú. Ẹ jẹ́ ń ka àdìtì yẹn. So torí brother tó wá lẹ́ẹ̀kan yẹn tó fẹ́ sọ dáadáa tí Mọ̀mọ́dù ṣe, wọ́n ní àwọn obìnrin tí Mọ̀mọ́dù máa ń kó ló ní tó máa lọ ń rèdí pé tó máa lọ ń kó pé kò kí ń bá wọn sùn. Ẹ jẹ́ ká wá ka wá yìí. Mo máa ka Quran ẹ̀, mo dẹ̀ tún mo máa ka Quran ẹ̀ dẹ̀, mo dẹ̀ tún máa ka hadith tó tún ṣàlàyé ẹ̀ dáadáa. So this is Sunan Anisa 3559. Àwọn mùsùlùmí tó bá ń gbọ́ mi, tó bá fẹ́ lọ yẹ̀ wò, ẹ̀yin náà, àwọn ẹ̀rí a máa ń fún yín lẹ́rìí. Ẹ kọ sílẹ̀, ẹ type ẹ̀. Tẹ́ ẹ̀ bá ní hard copy yẹn, ìwé, ẹ lè ra soft copy lórí Google pẹ̀lú data yín. Google máa tà á fún yín tẹ́ bá ti ní data. Ẹ̀yin náà, ẹ tẹ̀ sórí fóònù yín, ẹ tẹ̀ Sunan Anisa 5 3559, á gbé jáde fún yín. Ẹ rí Lárúbáwá ẹ̀ka, ẹ rí French ẹ̀ka, ẹ rí Spanish ẹ̀ka, ẹ ní èdè tẹ́ bá fẹ́ kà. Ilé ayé ti dẹ̀rọ̀. So ẹ jẹ́ ká ka àdìtì yìí. Ibn Tawa narrated from his father that he had Abdullah ibn Miras been asking about a man who divorced his wife when she was. No, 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 this is not the ayah. Okay, sorry. Ẹ jẹ́ n tú àyà yẹn gbé wá. Ń bọ̀ o. No. Sorry, mo máa tún àyà yẹn gbé wá, but let me read something else. So ẹ má bínú, gbogbo yẹn gbé síra. Mo máa padà gbé àyà yẹn wá. Mo máa padà gbé àyà yẹn wá. So ibi tí mo fẹ́ kà, this Quran, tẹ́nìkan bá ti ń sọ̀rọ̀, màá lọ wá àyà yẹn, màá lọ wá gbé wá. Tó bá ní kí lọ wá wá sí, mo máa kàn hold everybody dúró. So ẹ jẹ́ kí n ka ilé this Quran 33 verse 37, níbi tí Muhammadu ti gba ìyàwó ọmọ tó gbà tọ́, cause brother yẹn náà sọ wípé Muhammadu ò gba ìyàwó ọmọ tí ó gbà tọ́ rí. Ah, the And remember, O prophet, this Quran 33 verse 37, fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ túkà, Quran 33 verse 37. And remember, O prophet, rántí ìwọ Muhammadu, when you said to the one from whom Allah has done a favour and you too have done a favour, nígbà tí o sọ fún ẹni tí Allah ti ṣe ìdẹ̀kùn fún àti ìwọ náà dẹ̀ ti ṣe ìdẹ̀kùn fún, keep your wife and fear Allah, pa ìyàwó ẹ mọ́ o kí o sì bẹ̀rù Allah, while concealing within yourself what Allah is going to reveal to you, nígbà tí ò ń rò ní ọkàn ẹ ohun tí Allah máa fi hàn ẹ́. So you were considering the people, whereas Allah was more worthy of your consideration. Ó ní o tún wá ń ro nǹkan táwọn èèyàn fẹ́ sọ. Muhammadu wá ń sọ fún arákùnrin yẹn pé má ro nǹkan táwọn èèyàn fẹ́ sọ, nǹkan tí Allah fẹ́ fi hàn ẹ́, ìyẹn gan ni kó máa rò. So when Zaid totally lost interest in keeping his wife, nígbà tí Zaid tí ó ti kúrò lọ́kàn ẹ̀ láti máa fẹ́ ìyàwó ẹ̀, we gave her to you in marriage. Allah wá ṣe matchmaking ìyàwó Zaid yẹn tó jẹ́ ọmọ ẹ̀ tó gbàtọ́. Allah wá ṣe matchmaking obìnrin yẹn fún ànábì so that there will be no blame from the believer for marrying the ex-wife of the abducted son, and Allah command is totally binding. Ó wá ní pé kó má bàa sí ẹ̀ṣẹ̀ fún àwọn mùsùlùmí tó bá lọ fẹ́ ìyàwó ọmọ tó gbàtọ́. Nǹkan tí bíbá yẹn tó túmọ̀ sí ni pé irú àáfàá kan báyìí, tó bá jẹ́ àáfàá tó mú ọmọ kan láti kékeré, tó gba ọmọ yẹn tọ́, tó tọ́jú ọmọ yẹn, tó ṣèkẹ́ ọmọ yẹn, tó dúró gẹ́gẹ́ bí bàbá àti ìyá fún ọmọ yẹn, tí ọmọ yẹn bá wá fẹ́ ìyàwó, tí àwọn àti àwọn méjèèjì tó ń bá wá fẹ́ra wọn mọ́, Allah ní pé àáfàá yẹn ó lè fẹ́ ọmọ, ó lè fẹ́ ìyàwó ọmọ yẹn, ìyẹn ìyàwó abducted ọmọ yẹn. Ṣe pé ànílẹ̀ kò tó di ọmọ tó bá ti gbà gan, bóyá àwọn ló fi okó ẹ̀ bí àbí okàn ṣe ẹni, ọmọ yẹn ti di ọmọ ẹ̀, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹ̀ tó wá ṣẹlẹ̀. So òjíṣẹ́ ńlá Muhammadu sálàlẹ́ wàhálà ó gba ìyàwó ọmọ ẹ̀ tó gbà tọ́, ìyẹn Zaid. Ó dẹ̀ ti ní pé kò sí ẹ̀bi fún àwọn mùsùlùmí mìíràn tí wọ́n bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So Mr. Ẹ jẹ́ kí n lọ gbé ibi bá.
Ẹ yóò bá wa power tap. Àyàmádélékè ṣe wà ńbẹ̀. Káyọ̀ Àyàmádélékè wà ńbẹ̀ sí èèyàn kan lè gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́, ṣá lè béèrè ìbéèrè o.
Ẹ béèrè, à ń gbọ́ yín.
Ok, èyí mo sọ lẹ́ẹ̀kan tí network tó fi cut lẹ́ẹ̀kan yẹn. So mo fẹ́ béèrè nǹkan kan nísìnyí, mo ń try àti fẹ́ máa believe.
Ẹ má bínú, ms, ẹ sáré yá mi láàdí tí wọ́n dà pé ikú ti jẹ́ o.
Àdìsí wo?
Àdìtì ibi tí Muhammadu ti bẹ́rù sùn.
Ok, mo ń bọ̀.
Ẹ gbóhùn sókè, Mr. Ajibade.
Ok, so mo ní pé nísìnyí mo ń try àti fẹ́ máa believe àwọn nǹkan tẹ́ ń sọ because mo ti ń rí àwọn proof kankan, because èmi ti ní plan pé because ebi mi náà ebi máa ń kírun fully ọ̀bẹ, mo máa ń lọ church, mo lọ church, àmì Muslim ni mí, but mo máa ń kírun nígbà míì. But ó láwọn nǹkan tí mo náà máa ń rí àwọn sign kankan rí pé tí bá torí èmi máa ń ṣe àwọn ṣiṣẹ́ ṣe dáadáa, torí iṣẹ́ tí mo ń ṣe, driver ni mí, so mo máa ń bóògùn. Mo dẹ̀ believe nígbà tí báyìí kíní báyìí fún mi, kíní máa protect mi time báyìí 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 fún báyìí báyìí báyìí, believe tèmi nìyẹn. So mo máa ń rí àwọn sign kọ̀ọ̀kan tó yà má bí kíní yìí náà ó bọ̀ kó má dà pé nǹkan tá bá láti tá ti bá láti tá bá láyé tá ti bá láti láwọn fọ́fàrà bá tó ti ń ṣe làwọn fi ń tẹ̀lé. Ṣé n get mi? So wọ́n fi béèrè ìbéèrè yìí because ẹ ò táwa ni ẹ kí wá nìyẹn wá lè sìn báyìí, because mo wà confused, so mo lè fẹ́ mọ ibi tí mo ń lọ náà ní pé ẹ ti túmọ̀ àlá fún yàn fún wa báyìí, so ẹ jẹ́ kí ní pé mo believe nǹkan tẹ́ sọ, ṣe you understand?
Ms ti rí, ẹ má worry.
Ok.
Ms, ẹ dá wọn lóhùn.
Mr. Ajibode.
Ẹ sá.
Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Ẹ ní láti sìn kankan. Àṣà àti ìṣe ni Olódùmarè ní. Nǹkan tí wọ́n ń ṣe nílé yín, ẹ máa bá wọn ṣe. Tí ẹ bá dẹ̀ fẹ́ ṣe, tí ẹ bá like ẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe yín. Iṣẹ́ lògùn ìṣẹ́. Tẹ bá sick, ẹ treat ara yín normal. So nǹkan kan ò lè ṣe yín.
Ẹ̀sìn máa ń gba ọpọlọ lórí èèyàn ni. Ṣé get?
Okay.
Ẹ ní Allah kò kí ń ṣe Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣìgìdì ni. Yahweh táwọn Kristẹni náà kò kí ń ṣe Ọlọ́run. Wọ́n tú sọ́lọ́run fún wa ni. Ó ti yé yín.
So oye, mo ti get gbogbo point yẹn àti I've been with you guys over 6 hours tí mo ti ń rí àwọn proof kankan. Mo dẹ̀ èmi náà gbà mí gan tí bá ka Quran gbà mí ní ìdá lóru, tí bá kà tó Quran tí mo ní, ó ní ìtumọ̀, ó ní English, tó bá kọ Arabic tó máa wo Quran, máa kà túmọ̀ ah, gbogbo túmọ̀ yìí kò jọ mọ́ pé èèyàn kan òun ka nǹkan pa Allah ni, èèyàn kò fáwọn pé ah, bí èèyàn wá nǹkan báyìí, wá ṣàdúrà báyìí torí kìíní yẹn tí wọ́n á gbọ́ kìíní kò jọra wọn, báwo ló yẹ jọra wọn? Àtìgbà yẹn mo sábà ń ka Quran mọ́, mo kàn máa ń pè é ṣáà lọ kírun normal normal ní tata bá láyé. Mo ti pé tó bá ọmọ ìgbà bá pé four or five, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní máa lọ sí ilé kéwú. But meanwhile, pẹ̀lú gbogbo nǹkan tí mo ń rí sí I was, let me say, I'm 80% confused that all these things, they are fake, they are scam. True true, they are all scam, because with all this proof I'm seeing you guys are giving me, I can see that they are all scam, they are all scam. Mo ti pé scam ni èèyàn nǹkan. Mo àti bí over 6 hours mo ti ń tẹ̀lé program yìí, mo dẹ̀ ń rí àwọn basic facts, basic truth ọ̀nà good day náà. Nǹkan táwọn bàbá báláyé tí mo bá láyé, táwọn bàbá tí grandpa mi ń ṣe, Muslim ni wọ́n. So daddy mi wọ̀ lọ mosque, wọ̀ lọ church, wọ̀ lọ mosque, wọ̀ ṣe anything, and it's living okay. Kò kú, nǹkan kò ṣe é. Even gan daddy mi gan is one of the most smoke tó ń fa sìgá jù ní the whole. Daddy mi ó sì ń fa sìgá at age of 60 something years, and mo bá wọn láyé tó ń fa sìgá ni. Till now wọ́n sì ń fa sìgá, kò dẹ̀ ṣe wọ́n, wọ òkú wọ ọ̀yẹ́ kò dẹ̀ ṣe wọ́n, is perfectly okay. So you understand point mi? Mo ti ń rí àwọn kìnìún wá wọn kìnìún ó ti ń ó ń pè bọ̀. Èmi kò bí gbà tí bá gbàdúrà, àdúrà máa ń gbà. That is just my belief. If I tí bá gbàdúrà pẹ̀lú faith, àdúrà mi máa gbà. Nǹkan tí mo kàn máa ń rí nínú àwọn nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Ṣe you understand? So mo ti rí basic fact ní nǹkan tẹ̀ ń sọ lóòótọ́, and èmi náà sì bí mi ṣe sọ, I can go outside and say this with boldness and proof pé nǹkan báyìí lẹ́nu kankan nínú Quran yá kà kó túmọ̀ ẹ̀ fún mi. Nǹkan tó bá túmọ̀ ẹ̀, tó bá túmọ̀ fún mi ló máa jẹ́ kó pé ṣé nǹkan tó ń sọ fún mi yìí lábẹ́ ìbéèrè lọ́wọ́ ẹni pé kó ló máa ka kùrù sí àgbẹ̀ kó kà pé tó máa kó orí má fọyọ́ mu, kó túmọ̀ ẹ̀, kò lè túmọ̀ ẹ̀, ó sá lọ. Ṣèṣì bẹ́ẹ̀, ó sá lọ. So ìwọ tó fi lè sá lọ, tó lè túmọ̀ ẹ̀, that means pé o mọ̀ pé kíní yìí is fake, it's fake, it's not real. So I'm honoured and I'm grateful that.
Ẹ Mr. Ajibode, abayín yọ. Tẹ bá ní àwọn ọmọ yín tó wà nílé kéwú, ẹ lọ yọ wọn kúrò nílé kéwú.
Wọ́n tẹ̀ tí bẹ̀rẹ̀, mo tó bá di 5 mo tó bẹ̀rẹ̀, mo tẹ̀ mo náà ní pẹ́ bẹ̀rẹ̀, mo tẹ̀
So ẹ lọ ẹ má kọ́ ọmọ yín lọ lé kéwú, kò sí àǹfààní lé kéwú. So àwọn tó lọ lé kéwú yẹn, kí ni wọ́n fi ṣe? Kò sí nǹkan tó fẹ́ kọ́ wọn bẹ́ẹ̀. Gbogbo àlùkùránì yẹn is just èdè Lárúbáwá lásán ni, kò sí nǹkan tó túmọ̀ sí. So àdí tí mo fẹ́ kà fún Mr. Ọlọ́run lọ́gbọ́n, Ọlọ́run ló lọ́gbọ́n àbí, ẹ má bínú. Òun náà ní Suna Anisa 535359. Mo lọ gbé 55559 wálẹ̀ kan yìí. So only it was narrated for Anas. Anas ló ń ṣàlàyé ọ̀rọ̀ yìí, that the messenger of Allah, pé Muhammadu òjíṣẹ́ Allah, had a female slave, ó ní ẹrú obìnrin, which whom he had papa soupe with, tí Muhammadu máa ń kó ìbásùn fún lọ́sàn-án lóru lálẹ́, lọ́sàn-án lálẹ́ lóru, kitchen, bed, everywhere. Ànábì máa ń kó ìbásùn fún obìnrin yẹn, ìyẹn tó jẹ́ ẹrú. Aisha and Anas would not leave him alone. Aisha àti Anna wọn ò ní fi Muhammadu sílẹ̀, wọ́n fún lọ́rùn, until he said she was forbid for him, títí tí Muhammadu fi sọ pé, "Ah, ẹ̀yin ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta, ẹ má já mi sí wòwò." Then Allah in most sublime review, wọ́n ní Allahu nínú ìtẹ́ ẹ̀ tó ga jù. O prophet, ó wá ń sọ wípé, "Ah, ìwọ Rasulullah, why will you forbid for yourself that Allah has allowed for you?" Until the end of the verse. Kẹ́ bá lè mọ̀ ṣẹ́rí, ẹ jẹ́ n ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí díẹ̀. Rasulullah ó ní.
Big Joes, kẹ́ tó ṣàlàyé ẹ̀, tẹ́ bá ti fẹ́ ka àwọn kíní yẹn, ẹ máa farabalẹ̀ kẹ́ máa wò dáadáa. Hadith yẹn is 3959.
Ẹ mo ti gbé wá.
Ẹ ní 5359 lẹ pé.
No, mo ní òun, mo ní eléyìí tí mo kọ́kọ́ gbé wá lẹ́ẹ̀kan yẹn, 3559 ni mo kọ́kọ́ gbé wá. The correct one is 3959.
Okay. So explain.
So Yeah, so Ànábì ó ní obìnrin tí ó máa ń kó ìbásùn fún. Obìnrin yẹn, àwọn Anas yẹn tó jẹ́ ìyàwó Anas àti Aisha, wọ́n wá di Muhammadu lọ́rùn, wọ́n wá di lọ́rùn mú. Ó wá kọ́kọ́ sọ fún wọn wípé ah, pé kán jọ pókè, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan tóun ṣe ò dáa, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó sọ pé it's forbidden for him. Ìgbà tó kàn yá, bóyá nǹkan tí Muhammadu ń ṣe pẹ̀lú obìnrin yẹn ó dùn mọ́ ju àwọn ìyàwó ẹ̀ yòókù lọ, bó ṣe ní pé ah, Allah ti sọ àyà kalẹ̀ wípé kí ló dé tóun sọ wípé kíní yẹn kò lẹ́tọ̀ọ́ kóun ṣe, tóun wá fẹ́ fi please àwọn ìyàwó òun. So brother tó sọ wípé Muhammadu kò bá àwọn ẹrú sùn, ó gba ilé fún wọn, ó kàn kó wọn nínú, kí ló lọ ń kó àwọn ẹni ẹlẹ́ni nínú ilé wọn, kí ló lọ ń kó wọn fún? Bọ̀dá àáfàá yẹn wá sọ fún wa ń sìn pé wọ́n gba ilé fún wọn ni. Bẹ́ẹ̀ Muhammadu dẹ̀ máa ń kó ìbásùn fún wọn ni. So ẹ̀yin àáfàá, tẹ́ bá ti fẹ́ máa wá sórí ètò, ẹ má máa rojọ́, ẹ máa mú ẹ̀rí yín dání. Ó ti yé yín. So Mr. Ọlọ́run, ṣe ti gbọ́? Mr. Yusufu Yuslop, mi ò lórúkọ yín dáadáa, ẹ jẹ́ ń ṣẹ̀kẹ̀. Yuslopi àbí Yuslofa àbí Yusufu? Anyway, ẹ bá wa gbóhùn sókè.
Mr.
Ẹ kálẹ́ o.
Yusuf.
Yusuf love àbí Yuslof?
Yusuf. Yusuf. Yusuf.
Ok, Yuslov. Ó yẹ bá wa gbé.
Yusuf lórúkọ mi, Yusuf.
Ó yá, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́.
Yà.
Yes, mo fẹ́ béèrè nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́pọ̀. Nǹkan tó fẹ́ béèrè ni pé so mo dáadáa, mo follow yìí.
Ṣé mo tí à ń ṣe? Ok.
Nǹkan tí mo fẹ́ béèrè ni pé Ọlọ́run ò lẹ́sìn báyìí.
Ẹ bá wa tap ara lé, ẹ bá wa share program.
Báwo la ṣe fẹ́ praise Ọlọ́run? Tá a bá fẹ́ praise Ọlọ́run normal normal. Like nígbà tó Ọlọ́run ò ní ẹ̀sìn báyìí.
Kí ló ń sọ?
Báwo la ṣe lè praise Ọlọ́run? Báwo la ṣe fẹ́ praise Ọlọ́run? Báwo la ṣe lè praise Ọlọ́run nígbà tó Ọlọ́run ò ní ẹ̀sìn?
Yusuf, ó simple now. Kí pé kẹ́ jí kẹ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ni. Kò lè now. Ọlọ́run Olódùmarè ti dá wa, ó ti fún wa gbogbo nǹkan. Tí yín ní pé ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ó ṣeun ọ̀jẹ̀ ń kẹ́ ẹ lọ ṣe àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ lọ ṣiṣẹ́ yín. Nǹkan tó bá ń ṣe nílé yín, ẹ ṣe. Tí ó bá dẹ̀ wù yín tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ fílẹ̀. Nǹkan kan ò lè ṣe yín. Ẹ̀sìn yẹn irọ́ ni, wọ́n kàn wá fi scam wa ni. Ṣé get? Ẹ ò need láti ṣẹ̀sìn kankan, nǹkan kan ò lè ṣe yín. Irọ́ lẹ̀sìn yẹn, wọ́n fi ń kó wa lẹ́rú ni. Wọ́n fi ń gba tọwọ́ wa ni. Ṣé get? Irọ́ ni, àṣà àti ìṣe Lárúbáwá ni Islam. Allah kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run. So nílẹ̀ Yorùbá, tẹ́ bá fẹ́ praise Ọlọ́run, kò ju pé kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ, ọpẹ́ ni. Ṣó ti yé yín? Nǹkan tó bá ń ṣe nílé yín, kẹ́ dẹ̀ máa bá wọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí ó ní ìṣòro. Ìṣòro tó ní ó jẹ́ pé torí pé ó fi nǹkan tó ń ṣe nílé wọn ó filẹ̀, òun ní ìṣòro yẹn o. Òun ò ní mọ̀. Á kàn máa tójú bọlé pásítọ̀ àtàfà káàkiri. Àfi tó bá ṣẹ̀ pàdé èèyàn tó bá sọ fún pé aláyé kí náà ṣe nílé yín, ó yá tètè padà lọ kó lọ ṣe. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí wọ́n bá tẹnu bọ̀rọ̀, wọ́n á sọ fún yín. Nígbà táwọn níṣòro, ìgbà táwọn tó padà sílé lọ ṣe nǹkan tí wọ́n ń ṣe, bóyá eégún ni o, bóyá orò ni o, bóyá Ṣàngó ni o, bóyá Ọbàtálá ni o, ìgbà yẹn lọ́nà àwọn tó là. Ṣé get? Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ ò ṣe, fine. Ẹlòmíì lè má ṣe tí ó jẹ́ ní any problem. Ṣó ti yé yín? Bó ṣe rí nìyẹn o. Ẹ ò need àti máa sin ṣìgìdì Allah kan àbí ẹ lọ, ẹ kàn ń fàkókò yín ṣòfò, wọ́n kàn ń kó yín lẹ́rú ni o. Amadélékè ṣe wà ń bẹ̀ pé kẹ́ ẹ lè help Big Joes.
Mo àfẹ́ mo kí gbogbo ilé o, àbúrò yìí o, ẹja tẹ̀síwájú.
Alright. So Mr. Yusuf, ṣé ó ti yé yín báyẹn? Ìṣẹ̀ṣe kò kí ń ṣẹ̀sìn, àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa ni àwa ọmọ Yorùbá. So tí ẹ bá sì ní nǹkan tó ń ṣe nílé yín tí wọn ò bá ì tí conquer yín tán, tí kò ń ṣe pé ẹ ti lọ dànù o. So fún bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan, Mr. Yusuf. Tẹ́ bá ní ìbéèrè mìíràn, kẹ́ béèrè kí a lè tẹ̀síwájú. Bàbá wa Yàmá Adélékè, ẹ káàbọ̀ o, ṣé dáadáa lẹ wà? A kí yín o. So Mr. Yusuf, ṣé gbogbo ìbéèrè tẹ́ ní nìyẹn? Hello.
Ẹ wo ìbéèrè tí mo ní for now nìyẹn, so tó bá ti di bí along the line tí màá tún béèrè.
Ó dà, ẹ ṣé gan. Ah, ẹ̀yin èèyàn wa, so kí àwọn kan tí bọ́dà yẹn tún sọ lẹ́ẹ̀kan yẹn o, ànábì ò pa ẹnìkankan rí àbí kí náà sọ? Ó lẹ́ẹ̀kan lẹ́ni ànábì ò pa ẹnìkankan rí. So
Lánàá bí olólójú àánú ló sọ, kò ní kó pààyàn.
Ok, ó lànà bí lójú àánú. Ok, ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin yìí.
Bóyá ànábì lójú àánú lóòótọ́ àbí kò ní. Ah, bàbá bàbá tẹ bàbá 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 gbọ́ gbogbo ẹ̀. Mo kí yín o bàbá mo lọ ẹ̀ tó ń jẹ fried rice. So ẹ jẹ́ ká ka àdìtì wọ́n ní ànábì olójú àánú. Ẹ jẹ́ ká wò bóyá ànábì ó ṣe ojú àánú fún arábìnrin lóòótọ́.
Olójú àánú Olóòlù bá ó gba Kùránì wá látọ̀run.
Olójú àánú ẹlẹ́yinjú ẹgẹ́. Ah, this
Láti China ló ti bá wọn gbà wá. Wọ́n ti wá.
Olójú àánú. This Sunan Abi Daud 29771, Sunan Abi Daud 2671. Fún ẹ̀yin wa tẹ́ bá fẹ́ lọ túkà, kẹ́ lọ kẹ́ kọ́ sílẹ̀, kẹ́ lọ túkà tàbí kẹ́ dẹ̀ screenshot ẹ̀. Narrated by Aisha. Aisha ló
Aisha ló gba àdìtì yìí wá o.
Ó ní no woman of Banu Quraysh was spy except one.
Kò sí obìnrin Banu Quraysh kankan tí wọ́n pa àyàfi ẹyọ kan.
Ó ní she was with me talking, laughing on her back and belly extremely.
Ó ló wà pẹ̀lú òun lóhun tó ń sọ̀rọ̀ tó dẹ̀ ń rẹ́rìn-ín tínú ẹ̀ ń dùn.
While the messenger of Allah, ṣé ń gbọ́, was spying her people with a sword.
Nígbà tí òjíṣẹ́ Allah tó sì ń pa àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú idà.
Èèyàn tó lójú àánú nìyẹn o. Suddenly a man called her her name. Where is so and so? She said.
Bí ọkùnrin kan ṣe pa arábìnrin yẹn nìyẹn pé àwọn tani yìí àti ẹni yìí ẹni yìí àwọn dà.
And I asked, "What is the matter with you?" She said.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Arábìnrin yẹn wípé.
"I did a new heart," she said.
Ó ní mo ṣẹ̀ṣẹ̀ nǹkan tuntun ni.
Then the man took her and beheaded her. She said, "I will not forget that she was laughing extremely, though she knew that she would be pie."
Bí arákùnrin yẹn bó ṣe mú nìyẹn ló bá bẹ́ lórí. So Aisha wá sọ wípé òun ò lè gbàgbé ọjọ́ náà nítorí pé arábìnrin náà ńṣe ló ń rẹ́rìn títí tí wọ́n fi pa.
So ẹni tó lójú àánú nìyẹn. Ó lọ pa obìnrin olóbìnrin Banu, àwọn ará Banu Kuwait. Òun ni arábìnrin yẹn. Muhammadu dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, ó pa gbogbo àwọn ènìyàn obìnrin yẹn. Ṣe rí pé ẹ mọ̀ kó máa sọ pé ẹ máa gbọ́ o, wọ́n sọ pé nǹkan jẹ́ ojú ogun. Mi mọ̀ bóyá àkókò wà tí bàbá wa Àyàmádélékè tán lè bá wa kà àdìtì yẹn, ó gùn gan díẹ̀. Mi mọ̀ bóyá a lè kà á àbí ká dẹ̀ àbí wọ́n kàn lè bá wa ṣàlàyé ẹ̀. Ẹ rí i pé wọ́n máa ń sọ pé Muhammadu, pé àwọn ogun tí Muhammadu jà, pé àwọn kan ló gbógun tì í. Ẹ jọ̀ọ́, ṣé tó bá gbógun ti ànábì, obìnrin yẹn ṣé kò yẹ kó retaliate tàbí kó try láti ṣe nǹkan kan? Lẹ́ẹ̀ fi rí i pé àwọn èèyàn tó bá ti rí pé Muhammadu ti dé, ṣé wọn pé tó lè bá wọlé èèyàn, èèyàn máa ń surrender ni. Wàá surrender ni, kò sí pé o fẹ́ bá ènìyàn ṣe kinní. Nǹkan táwọn èèyàn máa ń ṣe nìyẹn, àwọn èèyàn máa ń surrender fún Allah ni. So gbogbo àwọn nǹkan tẹ́ rò bóyá ogun ló ṣe yẹn, kò ń ṣe ogun o, ìdígunjalè, olè ni Muhammadu alọ́kó ló ń kígbe. So brother wa tó wá lẹ́ẹ̀kan yẹn tó sọ pé ká má máa bú ànábì, àbú o, nǹkan tó ṣe là ń sọ. Ẹ má dẹ̀ rí i pé à ń bú ànábì Rasulullah sálà lè wàhálà. So bó ṣe jẹ́ nìyẹn. Mr.
Ẹ dẹ̀ mọ̀ pé àdìtì kan náà gbé wá wípé jíjẹ mímu ànábì abẹ́ idà rẹ̀ ló wà. So, báwo lẹni tí ó pààyàn rí, báwo ni jíjẹ àti mímu ṣe máa wà lábẹ́ idà rẹ̀?
Bẹ́ẹ̀ ẹ fún wa aládìtì yẹn jáka.
Ẹ jẹ́ kí n ẹ bá sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ kí n wà àdìtì yẹn wá.
Ok, ẹ ṣé. So Mr. Ọlámilékan, ẹ káàbọ̀. Mr. Ọlámilékan, ṣé wà ń bẹ̀? Yorùbá ẹ ronú, ẹ káàbọ̀. Mr. Ọlámilékan, tẹ́ ẹ bá sọ̀rọ̀, a máa lára yín mọ́ kàbá o, tàbí ká jù yín sínú Jordan, ká jù yín sínú River Jordan. Ẹ kàn máa swim pẹ̀lú Yahweh ń bẹ̀ ni. Yorùbá ronú, ẹ bá wa gbé sókè. Ah, tó bá sí bẹ́ẹ̀ lárí wọn mọ́ kàbá ń gbà yẹn. So ẹ rí i pé gbogbo imagine ìwọ ló dé o, láwọn kan ń sọ nǹkan nípa òjíṣẹ́ Allah. Now sọ nǹkan tí ó dáa nípa òjíṣẹ́ Allah ẹyọ kan torí sọ. Ok, ẹ jẹ́ kí n gbé wá.
Kò sí nǹkan ẹyọ kan tí òjíṣẹ́ ńlá wọn Muhammadu tó ṣe tó dáa. Gbogbo ẹ̀ náà la lè ti kà lẹ́yìn bíbáyìí tí gbogbo tí a lè ti mọ̀ wípé nípa ti ìrun, bí wọ́n ti sọ pé ó mú Quran wá, gbogbo nǹkan tó wà nínú Quran yẹ copy and paste ní, paraphrase lásán ni. So Muhammadu paraphrase àwọn ìwé tí wọ́n àwọn kan ti kọ kalẹ̀. Ìrun ká dẹ̀ ṣe la ilaha illallah wípé Allah nìkan ni Muhammadu Rasulullah tó jẹ́ òpó àkọ́kọ́ tó wà ní Islam. Àwọn Sabians wọ́n ti ń ṣe kí Muhammadu tó dé. Àti gbogbo wa la dẹ̀ mọ̀ pé bá ti Muhammadu dé, nǹkan tó nǹkan háàdì sí ni pé Muhammadu Rasulullah ni Muhammadu háàdì sí fún kó lè bá sọ pé òun náà ni òjíṣẹ́ tó kẹ́yìn dé. So kí wọ́n dẹ̀ kírun, which is solat. So àwọn Sabians ti ń kí kí Muhammadu tó dé. Kí wọ́n yọ sàká, Gbogbo ayé ló ti ń ṣe ìtọrẹ àánú kí Muhammadu tó dé. Kí wọ́n gba àwẹ̀ Ramadan, wọ́n ti ń gbà á. Àwọn Sabians ń gbà, àwọn Christian ń gbà, wọ́n ti ń gbà kí Muhammadu kó tó dé. So kí wọ́n dẹ̀ ṣe kí wọ́n rọ yíká Kaaba, kí wọ́n dẹ̀ lá òkúta dúdú Kaaba. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni wọ́n ti ń ṣe kí Muhammadu tó dé. So ẹlẹ́ẹ̀kẹfà tí Muhammadu dẹ̀ fi kún tó fi jẹ́ pé Islam fi gbòòrò náà ni jihad. So òun náà dẹ̀ ni ó jẹ́ àkọ́kọ́, ṣùgbọ́n wọ́n fi sí ọwọ́ ẹ̀yìn. So àti padà tún àti tú àṣírí ẹ̀ síta pé jihad náà ni àkọ́kọ́ tó di Islam mú. Gbogbo ara dẹ̀ máa rí lẹ́nìí. So ara jihad náà ni kékeré máa pa ẹni tó bá ti fi ẹ̀sìn Islam kalẹ̀. So tí ó dẹ̀ wà ní òfin wọn pé tá bá ti rẹ́ni tó fi Islam kalẹ̀, ẹ pípa ní kẹ́ ẹ pa. Kò sí ìdí méjì tó fi ní ká pa, nítorí pé kí ni? Population ni Islam ló ó ní nǹkan tí wọ́n fi ń gbégbèsè ayé wọn. Population ni. Tí wọ́n bá dẹ̀ ti wà reduce, tí wọ́n bá ti wà reduce, ẹ mọ̀ pé wọ́n máa jẹ́ inferior, cause gbogbo voting wọn, gbogbo àwọn nǹkan ẹnu wọn ò ní tọrọ. And that is why tó fi jẹ́ pé wọn kì í fẹ́ jẹ́ kí ẹnìkan àbí yẹn méjì kókó nínú Islam. Tẹ́nìkan bá ti kó, yóò jẹ́ ẹnìkejì. So ni Allah ló fi gbé òfin yìí àti Muhammadu pé ẹni tó bá ti fi lè kó nínú Islam o, pípa ní kí ẹ pa. So tí gbogbo àwọn afáàná tẹ́lẹ̀ testify sí ẹ, gbogbo wa láti kà á, a lè tún ti rí táwọn afáàná sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. So nǹkan táwa ń ṣe ní ìbáyìí ni pé àwọn máa jẹ́ kẹ́yìn yẹn wá kí ẹ máa mọ̀ nǹkan tó wà nínú Islam. Kò sí nǹkan ẹyọ kan láti òkè, láti bẹ̀rẹ̀ Quran tó fi dé parí, tá a lè mú jáde pé ah, tá a bá pé Islam àbá kà ní tá a kí Muhammadu bá wálé ayé ni, ah, àbá ti má dirú nǹkan báyìí ṣe. Kò sí nǹkan náà ẹyọ kan, kò sí, tó túmọ̀ sí pé irọ́ lásán ni ẹ̀sìn yẹn, irọ́ lásán. Àṣọ kí wá láǹfààní tí a fi sọ pé kí Islam kó dúró nílẹ̀ wa, nígbà tó jẹ́ pé àwọn èèyàn wa wọn ọpọlọ wọn lè ronú bí èèyàn mọ́? So àfi ká lé kíní yẹ, kánsà ni, ká lè kúrò ní ilẹ̀ wa. So gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn máa mú wá sí etí gbọ́ ẹ̀yìn èèyàn wa, kẹ́lẹ́ bá máa mọ̀ pé irọ́ lásán ni Islam. So yàrá Big Joe, ẹgbẹ́ òsòkè.
Ẹ mo rí báyìí, bóyá lè bá mi check ẹ̀. So òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ó yá, ẹ bá wa sọ̀rọ̀.
Ṣé o, ẹ kálẹ́ o, ẹ káàárọ̀ àbí? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ, mo kí everybody, ọmọ Kogi State ni mí, Kogi West. Ṣé rí Kogi West, òun ni angle tí wọ́n fẹ́ lò tí wọ́n máa fi wọlé sí wa lára. Mo mọ̀ pé most times as àwa ọmọ Yorùbá, gbogbo attention wa máa ń wà ní the other places, Ọ̀yọ́, Èkìtì, Ondo and co. Ṣé rí Kogi West ní Kaba yẹn, ìyà tẹ́ bá ń gbọ́, ìyà bá bá ìyà oúnjẹ àwa Yorùbá tó wà ń bẹ̀, because we are the minority there. Gbogbo àwọn Kogi Kaba tó bá ń gbọ́ mi sẹ́, wọ́n máa jẹ́rìí sí gbogbo nǹkan tí mò ń sọ. Ìjà tí bàbá wa MS máa ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, ìjà yẹn ò kò ń ṣe pé ó ń bọ̀ o. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́ mi báyìí báyìí báyìí. Ìjà yẹn ó ti dé báyìí báyìí, ìjà yẹn ti wà pẹ̀lú wa báyìí. Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ṣe ní Kogi State báyìí? Ṣé rí ní Kaba, ọba àró ni wọ́n ń jẹ ní Kaba, and it's a paramount ruler now. Nǹkan tí wọ́n ṣe ń sìn ni pé wọ́n ti fi Fúlàní, Fúlàní ni wọ́n á fi jẹ ọba àró of Kogi. Wọ́n wá yan àwọn Fúlàní bíi six or seven of ọ̀rọ̀ tí mo ń sọ is on the news, mo lè play ẹ̀ fún yín tí àsìkò tó bá gbà, tẹ́ bá gbà mí láàyè. Wọ́n wá fi ọmọ Fúlàní, wọ́n wá fi jẹ, wọ́n wá turban ẹ̀, is now turbaned as Ọba Àró of Kogi West or Kogi Central, which, thank you my brother, which means that in another 10 years, Fúlàní tí wọ́n fi jẹ ọba àró, which is a stool or a throne in Kaba, which means that in another 10 years, Fúlàní yẹn máa sọ fún àwọn ọmọ Yorùbá tó wà ní Kaba pé èmi ni wọ́n turban as olórí lórí yín, and that is how they are going to penetrate the Yorùbá from that Kogi, because mi ò lè parọ́ fún yín, gbogbo àwọn ogun àti gbàbọ̀dì gbogbo ẹ̀ náà kò dẹ̀ ṣẹ̀yìn gbogbo àwọn religion tí wọ́n ti gbé wá fún wa pé ó yá o, ẹ kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín, ẹ kó sílẹ̀, ẹ wá gba Islam, ẹ wá gba Christianity, because tẹ́ ẹ bá ń travel, anybody tó bá ń travel níbi Òkéné, Kaba tó Lọ́kọ́jà tó Abuja, tó o bá lógùn, tójú ẹ ò bá pọ́n, tó o bá níbọn, tètè máa tọ̀ sára àbí kó máa yàgbẹ́ sára, because gbogbo ibẹ̀ yẹn wọ́n ti wà nínú gbogbo inú gbogbo ibẹ̀ yẹn. Fúlàní bíi mẹ́fà sí méje ni wọ́n ti turban nísìn as olùwà position wọn, key positions, especially in Egbira land, in the whole of Lokoja, and now they have turbaned them to rule on top of the Yorùbá tó wà ní Kogi State. So gbogbo ọmọ Yorùbá tí MS bá ń sọ pé ìjà ń bọ̀, ìjà yẹn kò ń ṣe pé ó ń bọ̀ o, ó ti dé, ó ti dé báyìí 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 báyìí. So mo kàn ń gbà yín ní lámọ̀ràn pé ẹ jọ, ẹ lọ dira o. Èmi báyìí, Christian ni mí tẹ́lẹ̀, but bó ṣe ń lọ báyìí, ó dà pé Every day ni wọ́n pààyàn ní Kaaba, every day, every day ni wọ́n bẹ́yàn lọ́rùn. Kò dẹ̀ sí nǹkan kan tó lè stop ìdà, kò sí nǹkan kan tó lè stop ìbọn, because wọ́n ti gba nǹkan tó wà lọ́wọ́ yín. Wọ́n ti sọ fún yín pé ẹ sọ pé in Jesus name, in Jesus name kò stop ìbọn, Allahu Akbar kò stop ìbọn. So nǹkan tí bàbá yín nídà ẹ ti dànù, so you cannot protect yourself anymore. So danger tá à ń sọ yẹn, ogun yẹn ó ti dé báyìí o. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá dira, the war is here now. Mo kàn ní kí n mú update wá fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ fún àsìkò yìí.
Ẹ ṣé gan, bàbá wa aṣọ̀rìṣà. Ẹ bá wa gbé ọ̀dọ̀ yín yẹn sókè kí wàá ka tọ̀dọ̀ mi kan, kí wàá fi fọ́nrán kan hàn wá.
So
Ẹ ṣé gan, Mr. Ọmọ fún.
Ẹ ṣeun bàbá wa. Òun náà nìkan tí wọn àfi ń sọ nǹkan tí Islam máa ń tó máa ń ìpè Islam náà nìyẹn. Gẹ́gẹ́ bí àwọn tí àwọn ṣéwà ànábì tiwa tí wọ́n ń kírun ní èní, a máa gbọ́ àyà yẹn, Quran 9 verse 111. Allah ti ra ẹ̀mí àwọn mùsùlùmí àtàwọn tó gbàgbọ́ ní òdodo, ó ti fi ṣe pàṣípàrọ̀ fún àlùjánnà, nítorí kí wọ́n á máa pa wọ́n, àwọn náà dẹ̀ máa pa àyàn sí ojú ọ̀nà Allah. So nǹkan tí wọ́n tí bàbá wa sọ tán nìsín, àyà tó bá kẹ́ ọ̀pù nìyẹn, àyà tó bá kẹ́ ọ̀pù pọ̀. Tó bá lọ ka Suratu Muhammed náà láti kéde lẹ̀. So tẹ́ ẹ̀ bá táwọn mùsùlùmí bá máa pààyàn, káwọn kan máa ṣe àwọn iṣẹ́ yẹn kí wọ́n máa pa èèyàn, Allah sọ pé ó máa pa gbogbo àwọn èèyàn tó wà lórílẹ̀, ó máa pa wọ́n rẹ́. Ìyẹn wà nínú Suratu Muhammed tẹ́ bá kà ó dàbí Quran 56. So Suratu Muhammed, tẹ́ bá ti tẹ̀sí gbogbo Quran Suratu Muhammed agbéwá. So ó pọ̀ lọ báyẹn nínú Quran. Gbogbo ẹ̀ náà ni wọ́n ti kà fún wa ní alẹ́ ìgbà tí wọ́n fẹ́ kírun, bí wọ́n ṣe ń kà lójoojúmọ́ nìyẹn. So àdìtì tá a fẹ́ kà yìí, ó ní sọ Bukhari, ó náà tún bá kí ọ̀rọ̀ yẹn up, page 408, volume 1. So Bukhari volume 1, page 408. So jihad ni ọ̀rọ̀ yẹn ló ń sọ̀rọ̀ lórí nípa nǹkan tí Muhammadu ṣe. So narrated by Ibnu Umar
Ibnu Haram sọ wípé
that the prophet said,
Muhammadu sọ wípé,
"My livelihood is under the shade of my spear,
ó ní ọ̀nà àtijẹ àti omu òun, abẹ́ idà òun ló wà.
And he who disobey my order will be humiliated."
Ó lẹ́nikẹ́ni tó bá kọ̀rọ̀ sí àṣẹ òun, ó lóun máa fi ṣe yẹ̀yẹ́.
So bí àdìtì yẹn bó ṣe lọ nìyẹn.
Ẹ ṣé gan. Mo fẹ́ ká sáré wo àdìtì kí wàá fi fọ́nrán kan hàn wá. Fọ́nrán yẹn gùn gan bọ̀, fọ́nrán yẹn ṣe pàtàkì. Ibi ẹ hàn pé wọ́n ní Muhammadu Rasulullah pé ó ní àánú. So ẹ jẹ́ ká tún wo àdìtì yìí. Sunan sọ yìí, Muslim 1745b, 1745b. It was narrated by Zam Jamad that he said, the prophet of Holy Prophet saying,
Janata wípé,
Messenger of Allah, we kpai the children of the poly during the night raid.
Òjíṣẹ́ Allah á máa pa àwọn ọmọ àwọn òṣèbọ nígbà táwọn lọ ṣe ìdígunjalè.
He said they are from them.
Ara wọn náà làwọn ọmọ tẹ́ pa.
So pé bí wọ́n ṣe pa wọ́n yẹn, nǹkan tó dáa nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ń wò, ẹ rí i pé àwọn èèyàn tó ń bá Rasulullah ṣiṣẹ́ gan, ó dẹ̀ pé wọ́n ní ìwà ọmọ ènìyàn díẹ̀ ju Rasulullah lọ. Ìyẹn ní ìwòye tèmi. Bọ́dẹ̀ pé Rasulullah ìyẹn tiẹ̀ kò gbọ́ pa kò gbọ́ po. So mo fẹ́ ṣàfihàn fídíò yìí, ó máa fìgbà kan gùn díẹ̀ bọ̀ kò gùn lọ títí. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́.
Ọ̀rọ̀ tá a mú wá sọ̀rọ̀ ẹ̀rí, ọ̀rọ̀ tí ó bá yàn nú jẹ́ ni. Ẹ wo àwọn èèyàn tẹ́ ń wò yìí. Àwọn èèyàn tẹ́ ń wò yìí, ẹ jẹ́ kí n bí wọ́n fúnra wọn. Wọ́n ní ẹnu oníkà láti gbọ́ pẹ̀lú ọlọ́fà láti gbọ́ mu ta. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wà ń bí, látàná wọ́n dẹ̀ ti wà ń bí. Wàhálà tí ó gbé wọn wá kì í ṣe wàhálà kékeré. Kéde ṣe wàhálà téèyàn lè fi ṣeré rárá. Gbogbo àbámọ̀ ibi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bá ti máa ń rí social media wò. Ẹ jẹ́ ká dákun ká máa pè wọ́n. Ẹ jẹ́ ká kọ́tẹ̀ ká fi hàn wọ́n. Kán mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Kí ni contradictions tó wà nínú information tán fún wọn, report tán fún wọn nípa ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí? Kí dẹ̀ ni the reality tó wà behind ẹ̀ gangan? Olórí ọ̀dọ́ nǹkan wọ́n ti lọ ní. Ó yá, kí ló ṣẹlẹ̀ o?
Nítorí ṣẹlẹ̀ ní Akínlàlú ni pé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n wá sí Akínlàlú lọ́jọ́ Monday. Wọ́n ní àwọn ọmọ bàbá sọ́jà wípé àwọn akọ́nà jáde lóko, àwọn lọ́wọ́ àtàkì wọ́n dẹ̀ gbàgbọ́ lọ́wọ́ àwọn. Ìgbà tí wọ́n rẹ́ gbàgbọ́ lọ́wọ́ àwọn, wọ́n wá sọ àlàyé fún olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ dẹ̀ sọ fún wọn wípé kí wọ́n ní sùúrù láti gbé ìgbésẹ̀ yẹn kan, má gbé ìgbésẹ̀ yẹn kan, pé àwọn máa wá àwọn ọmọ yẹn kan fún wa. Ajẹ́kọ́ lórí ọ̀dọ́ ayélujára kò lé ó ṣe di aago 11 níjọ́ Tuesday bí wọ́n ṣe dé pẹ̀lú mọ́tò lóòdù mọ́tò mẹ́ta àti mọ́ṣíìnì mẹ́fà pẹ̀lú ìbọn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí àtàkì inú ilé mi Nurudeen Adéagbo Ni wọ́n ti bẹ̀rẹ̀ láti wá bá ọmọ mi, ọmọbìnrin mi Kádíjàtù ni wọ́n kọ́kọ́ yìnbọn tó gbọ́ ọmọ lọ́wọ́ kó tó rá àbúrò rẹ̀ mú. Nígbà tí wọ́n rá àbúrò rẹ̀ mú, tí wọ́n tún yin àbúrò rẹ̀ ń ní ẹ̀gbọ́n rẹ̀ ní ìbọn ní apá méjèèjì. Ibi tí àwọn aráàlú ti dìde nu pé kí ló dé láti máa yìnbọn ní inú ilé. Gbogbo bí àwọn àyàn ṣe dìde, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn sí anybody lọ. Ibẹ̀ ni wọ́n fi pa ọmọbìnrin méjì, ọmọ méjì, ọmọ graduate lọmọ rẹ̀ méjèèjì tí wọ́n pa. Ìyálé rẹ̀ rè, wọ́n pa ọmọ rẹ̀ kan.
Ibrahim mi, Ibrahim mi, wọ́n ti bọ́ ọmọ mi o, wọ́n ti fìyà jẹ mí, ẹ gbà kalẹ̀ o, ìjọba ẹ gbà kalẹ̀ o, kọ́mọ lọ lásán o, ìjọba kọ́mọ lọ lásán, ẹ gbà kalẹ̀, kọ́mọ lọ lásán, ẹ jẹ wá o, ẹ gbà ní kalẹ̀ o,
Ìyàwó àbúrò mi náà máa pè ní ìyàfẹ́, wọ́n yìnbọn lù lórí. Bíọ́lá ọmọ mi kẹta, ó wà ní lásẹ̀kì nísìn, tó ń gbá sígì lọ, wọ́n fi ìbọn fa gbogbo inú ẹ̀yà. Ẹ dábàá, ẹ gbani kalẹ̀.
Ìgbanikalẹ̀, ìyá ní kíyà má jẹ́ kí ẹgbà ó, ẹgbà ó, ẹgbà ní kalẹ̀, ẹgbà ní kalẹ̀, ẹgbà ó, ẹgbà ní kalẹ̀, ẹgbà ó.
Kọ́ba ojú wájú o. Nígbà tí wọ́n dé, wọ́n mú àáké dání, wọ́n dẹ̀ kọ́ba ojú wọn. Bàtà kọ́ba ojú tí wọ́n kọ́ba ojú wọn, wọ́n mú àáké dání, wọ́n dẹ̀ ti kó ìbọn. Nígbà tí wọ́n ìbọn ọmọ wọn kọ́ yìnbọn lẹ́sẹ̀ obìnrin nígbà tí wọ́n lọ rescue rẹ̀. Níbẹ̀ ni àwọn aráàlú ti sọ pé ìbọn lẹ́lẹ́kẹ́ kí ló dé ṣe máa ń yan àwọn èèyàn lọ nínú ìlú tó lọ́ba tó níjòyè. Bí wọ́n ṣe gbé ìbọn nìyẹn tó dojú bọ̀ àwọn yúùtù, wọ́n ṣe ń yìn wọ́n bọ̀ nìyẹn. Ọmọ tó ń ṣe tó lọ jẹjẹ tiẹ̀ tó ń lọ, wọ́n fi ìbọn fà ní kùnjà. Wọ́n mú àáké á tún wọn gbàtà dúró àìfò lọ tán yìnbọn tán nílé ṣùgbọ́n tán nípa ti kú sílẹ̀ lẹ́tí àwọn aráàlú jáde pé ká gbé wọn. Bí wọ́n ṣe padà bọ̀ nìyẹn pẹ̀lú ìbọn, pẹ̀lú full force. Gbogbo ẹ̀ tó rescue ìbọn, wọ́n fi ìbọn lé èèyàn wá gbọ́lẹ́ báyìí pẹ̀lú àáké gidi lọ́wọ́. Láàrin àwọn tó dẹ̀ sí Àmọ̀tẹ́kùn yẹn, ajá wọn kan mọ̀ nbẹ̀ tó ti jẹ́ ọmọ ìlú wọn gangan. Análì tí wọn wá taari wọn tó jẹ́ ọmọ ìlú tó jẹ́ Àmọ̀tẹ́kùn, wọn kì í ṣe fake Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn tá a dá mọ̀, àmọ́ àwọn márùn-ún bẹ́ẹ̀ dáadáa tá a dá mọ̀, tá a mọ̀ àwọn apá tí wọn máa yọ méjì lápá lápá bá fún
Bàbá ọmọ tí mẹ́rin náà pa.
Níjà àárọ̀ ìjẹta ni mo jí lóko àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nídé tí mo ti ọkọ dẹ́ pàṣẹ àtọ̀kùnrin, mo bá fọ lówó pé kán lọ ra oúnjẹ. Ó yẹ bá mi díìsì fáìsì rè kí n tó gbára jẹ ọ̀rẹ́ lọ́kùn kan lọ ra bisikíìtì àti ẹ̀rẹ̀ láti kọ́ jẹ ní lókè. Nígbà táwọn Àmọ̀tẹ́kùn bọ̀ iwájú ìyá alájọ tó fẹ́ ra bisikíìtì, ibẹ̀ ni wọ́n pa mọ́. Kò tó tẹ̀jú márùn tí tọmọ tó jáde kónú lẹ, wọ́n ti pariwo wá sálẹ̀ wá inú lẹ́dọ̀ pé wọ́n ti pa súnmẹ́lá, ti pa súnmẹ́lá o àtẹ̀mí àti oyè bá mi jí Sàfíù àti oyè bá mi jí Ibrahim, gbogbo bá rí àmẹ́tẹ̀ẹ̀ta bá mi ti pẹ̀lú ẹbẹ̀ nù o. Ibẹ̀ tí dáàdì ibẹ̀ tí wọ́n yé àwọn aráàlú òdìdẹ kọ̀kọ̀jẹ́ káwọn aráàlú ọjọ́ síbẹ̀. Wọ́n lè yóò ṣe máa wo ọmọ rẹ̀ inú àgbàlẹ́jẹ̀ tí ó tó náà máa wò rẹ̀ bẹ́ẹ̀ mẹ́sẹ̀ lọ́ọ́ dáyà bo ibà mi jí Ibrahim lẹ́nu o. Bá ṣe yí mi kúrò ní orí rẹ̀, bẹ́ẹ̀ bá ṣe yí mi kúrò lórí rẹ̀, wọ́n ṣe gbẹ́bọ̀ fún Sẹ̀fíù oyè bá mi jí nu o, Ibrahim oyè bá mi jí, bá ṣe gbẹ́bọ̀ fún wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yí ibà sẹ́mi náà kótó tó bá sẹ́mi náà ní àtàlẹ́gbẹ̀ẹ́ ojú ọgbẹ́ wọn rẹ o. Kí o gbọ́ Nàìjíríà ẹ mi o. Nínú ọmọ mẹ́rin, nínú ọmọ márùn tí mo fẹ́ ká láti pa méjì bẹ́ẹ̀ o. Ó ti pa méjì bẹ́ẹ̀ o.
Ọmọ yín méjì.
Méjì ni o. Àtọ́ Ìyàwó brọ́dà mi.
Èmi ìyáálé wọn. Ibrahim oyè bá ń jẹ́ ọmọ mi o, kájọba gbà kalẹ̀ o. Alábí méjì, Ibrahim ṣèlè owó kankan wọlé lápá ọmọ mi o. Á sì lè wọnú ilé. Ọmọ mi o. Kíjọba gbà kalẹ̀ o. Gbà kalẹ̀ tó. Ọmọ mi o. Ibrahim mi o. Ayọ̀ mi, ayọ̀ mi, wọ́n gbà lọ́mọ mi jà, ewé mọ́ mi tó àgbà ṣe mọ́ ṣe. Mo tóbi ọmọ ìgbèrè, ọjà ńlá pa mí lọ́mọ àti tóbi ọmọ pọ́kúlù wa. Ó ló ní ọmọ mi bọ́ Ibrahim oyè bá ń jẹ́ tí ọmọ mi àti ọmọ mi dá lọ́rọ̀ o. Ọmọ 20 years ló gbà lọ́wọ́ mi.
Wọ́n jó gbogbo ẹ̀ náà, àwọn Àmọ̀tẹ́kùn ní ẹ̀sẹ̀ gbogbo ẹ̀. Ọdún kẹ̀kẹ́ tí mo fi sọ. Ọdún January 10 ọdún yìí ni Ismail Oyèbámijí olóṣè freedom kòkò. Ọjọ́ ńlá ọmọ gbọ́kú. Lọ́pẹ́dẹ́ lákòókò fòde owó kòkò. Ọmọ tẹ̀lé wọn bá òkò níwájú ta rẹ̀ rí. Kó ló ṣe fún ọ ní lówó kòkò. Àdìgbà náà ìṣe lẹ́kọ̀ọ́ mọ̀ mi o. Bá ṣá tó kó ní ìjẹta lọ́mọ bá bó ṣe jẹ tó bá ní pé òun fẹ́ wá ọjà lọ sí ìgboro wáyé òrì ọjà rà. Gbàgbàgbà bàbá mo wo ọjọ́ ńlá tí iye ọmọ mi kò ní bí inú báàgì tí tọmọ mi pé kọ́rùn tó towó. Àti báàgì àti owó àtẹ̀jọ́ mọ̀ ọjọ́ ńlá ti kó lọ.
Ọjọ́ ńlá ni Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn ni o. Ọmọ Fúlàní ni o. Ọmọ Fúlàní ni o. Ọmọ Fúlàní ni o.
Báwo ṣe gba Fúlàní sámọ̀tẹ́kùn?
Kíjọba gbà kalẹ̀ o. Láti ní ìdí ọkọ̀, láti ní ìdí ọkọ̀, kíjọba gbà kalẹ̀ o. Láti ní ìdí ọkọ̀ ti gbà lára mi o. Lágbàjọba gbà kalẹ̀ la. Ọmọdé ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọmọdé ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Lágbàjọ kalẹ̀ o.
Ẹ dákun, ẹ dárúkọ àwọn tí ẹ dá mọ̀ tọ́jọ́ màlúù tí ó wà ń bẹ̀. Ọjọ́ ńlá.
Isa Jamiu, Isa Jamiu, Ọjọ́ ńlá.
Kúnlé ọmọ létí.
Kúnlé ọmọ létí.
Tóbi ọmọ tẹ́tẹ́.
Tóbi ọmọ tẹ́tẹ́.
Àti Amos.
Àti Amos ọmọ àṣìpa. Wọ́n pè lójú abo. Àwọn mẹ́ta yẹn.
Àwọn mẹ́rin.
Àwọn mẹ́rin. Ọjọ́ ńlá, kí ló kọ ọjọ́ ńlá?
Ọjọ́ ńlá.
Isa Jamiu. Ojú abo ń kọ́, kí ló kọ ẹ̀? Ojú abo ẹlẹ́kẹta. Amos ẹlẹ́kẹrin kọ́.
Ẹlẹ́kẹrin ni Kúnlé.
Àti Tóbi, Tóbi.
Tóbi ńkọ́?
Tóbi ọ̀rọ̀ ajá òbí ṣe ẹwà ṣe.
Àwọn márùn-ún nìyẹn. Àwọn márùn-ún.
Kúnlé, Tóbi, Amos, Amos, Ojú abo, Kúnlé, alábẹ̀tí iye ọmọ létí.
Kúnlé.
I'm busy, I'm coming.
Amos.
Amos àti
Okay.
Àtọjọ́ ńlá. Ilé ẹ̀kọ́ kọjọ́ ńlá. Isa Jamiu. Isa Jamiu ọmọ Fúlàní ni. Ọmọ Fúlàní wà nínú Àmọ̀tẹ́kùn.
Sọmọ mi ò ní bọ́ọ̀dẹ mọ́ o, láti sẹ́ mọ́ o.
Ọmọ ẹgbẹ́ tí wọ́n pa.
Wọ́n ti kọ́ méjèèjì o, ìkan tèmi o, Ibrahim ọmọdún lẹ́kan náà ní èmi ìyàlé wọn, èmi ìyàlé wọn pátápátá, èmi lẹ́kan náà èmi ìyàlé wọn, oyè bá jí èmi ìyàlé wọn, oyè bá jí àjẹ́, ọmọ ẹ̀gbọ́n náà pa, èmi bàbá ẹ̀gbọ́n wọn.
Ẹ mọ̀ gbọ́ sà, ẹ mọ̀ gbọ́. Wọ́n ti wá gbé rìpọ́tì jáde, àwọn Àmọ̀tẹ́kùn ní wọ́n gbọ́kọ̀ wọn yìí.
Wọ́n ti gbé lọ.
Wọ́n gbọ́kọ̀ àwọn
Wọ́n kọ́ lọ, wọn ọmọ wọn náà mẹ́sẹ̀ o.
Wọ́n láwọn Àmọ̀tẹ́kùn sọ pé àwọn táwọn pa pé bandit ni.
Àwọn tá a dàmọ̀ dáadáa ni wọ́n sọ́jà gidi gàdá.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn Àmọ̀tẹ́kùn yín, wọ́n ní Fúlàní wà ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ nù. Bóò ní Isa Jamiu Fúlàní ṣe di Àmọ̀tẹ́kùn? Ṣé bára ta ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn kalẹ̀ fún náà láti gbógun ti àwọn Fúlàní tí wọ́n ń dà wá láàmú nílẹ̀ Yorùbá? Alákọ̀ọ́kọ́ nù. Àwọn darandaran tó ti darandaran. Alákọ̀ọ́kọ́ nù. Kì í ṣe àwọn Fúlàní tó dáa, àwọn Fúlàní kú.
Gbẹnu sọ̀hún, Fúlàní wo ló dáa?
Kí ni Fúlàní tí wọ́n wá nínú Àmọ̀tẹ́kùn? Ìbéèrè àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn yìí tí wọ́n pa àwọn bandit. Inú ìlú Akínlàlú ni wọ́n gbébọn lọ. Àwọn òkú tí wọ́n gbé wá tẹ́gbẹ̀ lókun bandit, àárín ẹ̀dẹ̀ ni wọ́n ti yìnbọn fún ọmọ bàbá ìkókó. Inú ìlú ni wọ́n ti lé àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti pa wọ́n. Ṣé bandit nìyẹn? Ṣé bọ́lọ́pàá ṣe operate nìyẹn? Ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe bó ṣe fẹ́ ká ṣe nìyẹn? We are talking about state policing. Báwo ni
Àwọn kan ń pa yín, ẹ sọ pé àwọn kan dáa, ẹ máa sọ̀rọ̀ ọ̀dẹ̀ gbalagbà.
Ni wọ́n yọ àáké tí wọ́n yọ àdá lọ káwọn èèyàn mọ́nú ìlú? Kí ló dé tán make arrest tá bá suspect wọn? Kí ṣe inú gbọ́dọ̀ ti bá wọn. Ìbá wọn náà bá lọ́wọ́ àwọn ẹni? Àdá wọn náà bá lọ́wọ́ wọn? Fà wọn náà bá lọ́wọ́ wọn? Tá fi pa wọ́n dànù bẹ́ẹ̀. So after investigation now, tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bá mọ̀ wípé these people are not bandits, they are not kidnappers, they are not bandits, what will be the replacement for a woman that has just two children in her life and the two vanished because of the Amotekun's operations, because of the unprofessionalism operation of Amotekun in Osun State? So what do we do now about the report that says the Amotekun in Osun State have captured the bandits and they have killed some of them? And the corpse reported at the morgue happened to be the corpse of the children of Akinlalu village, Akinlalu town in Osun State. Osun State government. So what are we saying about this? What are you doing about this? And I know the governor of Osun State to be Ọmọlúàbí complete.
Ah, mo kàn fẹ́ sáré sọ nǹkan kí tó lọ sáré ganu síbì kan. Number one, this is so heartbreaking. Like, the first time I watched this video, I was crying. Like, I was like, báwo la ṣe débì? Ṣe mọ̀ pé láyé àtijọ́, at least nísìnyí, àwọn èèyàn ẹ ti pariwo gọ́ọ̀mẹ̀ntì ẹ gbà wá, gọ́ọ̀mẹ̀ntì ẹ gbà wá tẹ́lẹ̀. Tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n á lọ bọ Ògún gbígbóná àbí wọ́n á bọ Ṣàngó gbígbóná. Number one, ẹyọ kan tó kọ́kọ́ ṣẹlẹ̀ yẹn, téèyàn kan bá kàn kú ikú kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n fẹ́ ṣe, wọ́n á lọ bọ Ògún gbígbóná. Èèyàn tó dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan máa ṣe òun náà, nǹkan máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn náà. Gbogbo pé nǹkan ń ṣẹlẹ̀, àwa ò ṣe anything yẹn, òun ló result gbogbo ibi tá a dé yìí o. Àwọn ń fìbọn pa wá, àwa ń pe Allah. Àwọn ń fi ìbọn pa wá, àwa ń pe Jésù. So ká ní pé ìgbà tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí báyìí pé a ti gba Jésù, a ti gba Allah, tí nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tán ti bọ Ògún gbígbóná àbí tán ti bọ kinní sí wọn, Ṣe mọ̀ pé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní rí bẹ́ẹ̀ kò ní rí mọ́? Kẹ́ bá lè mọ̀ pé gbogbo nǹkan ariwo tá à ń pa yìí, ogun ti dé láàrin wa. Gbogbo ẹ̀yin tá a ṣe ń sọ fún tẹ pé ẹ ń bú àlá wa, ẹ má bú ànábì mọ́, kí gbogbo yín kẹ́ pasán. Wọ́n ń pa àwọn èèyàn wa lójú méjèèjì. Ẹ̀yin kan wá jáde kó má bú àlá mọ́, àbí àbẹ́yìn kan fẹ́ gba èpè, ẹ fẹ́ gba èpè ayérayé.